Ìròyìn ayọ̀ wá ṣàròpọ̀ ire. Olúwa o, wá ṣàròpọ̀ ire. Ọlọ́run ìròyìn ayọ̀. Ọmọlé ìwé ni mí. Mo nílò ọgbọ́n rẹ o. I need your understanding, Father Lord. Ọlọ́run ìròyìn ayọ̀. Mo nílò ọgbọ́n rẹ láyé. Kí n kàwé, kí n tẹ́gbẹ́, kí n jẹ́gbẹ́ lọ. Ọlọ́run, I need your understanding and wisdom, Lord. Ọlọ́run ìròyìn ayọ̀. Wá ṣàròpọ̀ ire. Olúwa o, Olúwa wá ṣàròpọ̀ ire. Ọlọ́run ìròyìn ayọ̀. Wá ṣàròpọ̀ ire. Wá ṣàròpọ̀ ire. Olúwa o, wá ṣàròpọ̀ ire. Wá ṣe Ọlọ́run ìròyìn ayọ̀. Oníṣòwò ni mí. Bàbá, jẹ́ kí n tajà kí n jèrè láyé. I need your strategy of selling, God. Olúwa ìròyìn ayọ̀. Let me go excel láyé. Ọlọ́run, jẹ́ kí n tẹ́gbẹ́ kí n tún jọgbà lọ. Bàbá wa fún mi ní ìròyìn ayọ̀ rẹ. Ọlọ́run ṣàròpọ̀ ire. Wá ṣàròpọ̀ ire. Wá ṣe Olúwa o. Wá ṣàròpọ̀ ire. Ọlọ́run ìròyìn ayọ̀. Wá ṣàròpọ̀ ire. Olúwa o. Wá ṣàròpọ̀ ire. Ọlọ́run ìròyìn ayọ̀.
Àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run. Òfúrufú fiṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé, ọjọ́ fọhùn, òrùn dé, òrùn fìmọ̀. Kò sí ohùn kan, èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, ọ̀rọ̀ wọn dé òpin ayé.
Jẹ́ ń bọ́ bá jókòó, jẹ́ ń bọ́ bá jẹun.
Nínú wọn ló pàgọ́ fún oòrùn tó dàbí ọkọ ìyàwó tí ń jáde tí ìyẹ̀wù rẹ̀ wá, tí ó yọ bí ọkùnrin alágbára láti súré ìje.
Olúwa, jẹ́ kí n tẹ́gbẹ́ kí n.
Ìjáde lọ rẹ̀ láti òpin ọ̀run, àyíká rẹ̀ dé ìpìlẹ̀ rẹ̀. Kò sí ohun tí ó farapamọ́ kò ní òfin Olúwa pé ó ń yí ọkàn padà. Ẹ̀rí Olúwa dánilé ojú, ó sọ pé di ọlọ́gbọ́n. Ìlànà Olúwa tí ó mú ọkàn yọ. Àṣẹ Olúwa ni mímọ́ ń ṣe ìmọ́lẹ̀ ojú, ẹrù Olúwa mọ́ pípẹ́ ní títí láéláé. Ìdájọ́ Olúwa ni òtítọ́, òdodo ní gbogbo wọn. Wọ́n ju wúrà dáradára púpọ̀, wọ́n dùn ju oyin lọ àti wúrà afárá oyin pẹ̀lú pẹ̀lú. Nípa wọn láti sọ àṣẹ ọgbọ́n ìmọ̀ òye kalẹ̀ tá ó gbẹnu wa sọ̀rọ̀ lónìí o. Àti ní pípamọ́ wọn èrè púpọ̀ ń bẹ. Ta ló lè mọ ìṣínà rẹ? Olúwa, wẹ̀ mí mọ́, wẹ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ wa. Àwa sẹ́yìn kúrò nínú ẹ̀ṣẹ̀ kúgbù, má ṣe jẹ́ kí wọn kí ó jọba lórí wa tọmọ tẹbí tará tilétilé. Nígbà náà ni àwa yóò máa kọrin ayọ̀ ògo ọlá yí orúkọ rẹ ká, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Áísíkì, Ọlọ́run Jákọ́bù.
Nílò ìlọsíwájú rẹ̀, bàbá. Lord, I need your promotion, Father Lord. Ọlọ́run
Gbogbo agbára tí ẹ fi ń jẹ́ Olódùmarè, ọba tí ń gbénú ọmọ kékeré tí ń ṣẹ́ gbogbo àgbà ogun, wá darapọ̀ wá gbénú wa lónìí o.
Mi òkè ni mo mi lọ. Ọlọ́run.
Ta ni mí kí n mo jẹ́? Èmi píníṣín, èmi bíi kọ́ agolo sọ̀rọ̀ yìí níwájú ẹ̀yin èèyàn ńláńlá, níwájú ẹ̀yin wòlíì àáfàá rẹpẹtẹ, níwájú ẹ̀yin babaláwo tó kí tó lágbára. Kí mo ní ta ni mí? Ṣùgbọ́n mo mọ̀ pé àdúrà ń gbà o, àwọn èèyàn dúpẹ́. Mo gba ímeèlì bíi 7 lọ́sẹ̀ tó kọjá yìí pé áá Omi tá à ń mu lórí rédíò yìí, ṣé kìí ṣe pé ẹ̀ ń lo nǹkan míì sí báyìí, bàbá àròpọ̀ rẹ̀? Mo ní ta ni mí?
Wá ṣàròpọ̀ ire, Ọlọ́run ìròyìn ayọ̀.
Wọ́n ní kí tiẹ̀ títí aya Oyèdélé yẹn gan pàápàá, wọn á sọ̀rọ̀, wọn á mú lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní ṣé lóòótọ́ lẹ̀ kì í bá aya Oyèdélé sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Mo ní rárá, inspiration lèmi á máa fi ṣe gbogbo nǹkan tèmi.
Ìròyìn ayọ̀, wá ṣàròpọ̀ ire.
Ṣé bẹ́ẹ̀ ló busy tó tó bá miss àdúrà tí mo fẹ́ gbà yìí, bóyá ló lè lúrú ẹ̀ mọ́ láyé.
Ọlọ́run ìròyìn ayọ̀.
Bí wọ́n bá ń pé bí wọ́n bá ń pé wọn bí wọ́n bá ń pé bíríkòtò, bí wọ́n bá ń pé bíríkòtò, bí wọ́n pé bíríkòtò lé wọn lórí tí wọ́n fẹ́ sunkún òpin ọdún, ó yẹ̀ lórí ẹ lónìí o. Nínú àwọn ẹni tí wọ́n sọ fún pé ẹ lọ dì í mú kẹ́ ẹ tó túfọ̀ ọmọ rẹ̀ kan ṣoṣo tó bí fún un, ò ní pẹ̀lú wọn, màmá.
Nílò ọgbọ́n rẹ̀ o.
Ó dàṣẹ, ó dọ̀rọ̀. Ìdí ni wípé gbogbo ọ̀rọ̀ tó bá tẹnu mi jáde kì yóò padà lẹ́ẹ̀pẹ́ ó jẹ́ tí mo jẹ́ṣẹ́ tí mo rán wọn. Bẹ́ẹ̀ ni àṣẹ ni ó ń bẹ lára mi lónìí bíi ti wèrè kọ́, agbára Olódùmarè
Kí n kàwé, kí n tẹ́gbẹ́, kí n jẹ́gbẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò yìí, ó máa lágbára lónìí, á pọ̀ jù.
Ìròyìn ayọ̀ wá ṣàròpọ̀ ire.
Ìyá mi Oyèdélé ó ti múra dè yín bìbà. Ẹ jẹ́ kí n máa kí wọn pé kí wọ́n káàbọ̀ sórí ètò tòní. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. I ask, there is my friend here, Aguela. It's a blessing. He understands Mexican and English, but he cannot. My brother from another mother, Aguela. This program is just in my language, and I see my sister Fadeke Ogundeji is one of my member living right here in the East Coast. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ kí n tó pe ẹ jẹ́ kí n pe aya Oyèdélé kó mọ́mì wa kó kí gbogbo àwọn ará. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ètò yìí, kò séèwọ̀ ńbẹ̀ o, a lè darapọ̀, ó lè béèrè, ó ṣe pàtàkì. Ẹ kí àwọn ará ilé ìyá wa.
Mo kí gbogbo wa kú ọjọ́ ìsinmi ní ọjọ́ ìsinmi aláyọ̀ mìíràn tí a tún bá pàdé, èyí tó jẹ́ ìparí ọjọ́ nínú oṣù October. Àlàáfíà ní gbogbo wa máa máa wà lórúkọ Jésù. Ìbùkún tá a wá gbà lónìí àti èyí tá a tún máa gbà lálẹ́ yìí, lórúkọ Jésù, á jẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa o, àní ṣubú dànù. Ẹ káàbọ̀ sórí ètò.
Jẹ́ tiwa. Ẹ wo nǹkan tí mo fi hàn wá ní gbogbo ọ̀sẹ̀, mo tún fi kan kún un. Ẹ wo ilé tó ti wà dilapidated tó wà ní apá ibi tí mo wà yẹn. Nígbà kan, ilé ló ń lo dáúlà. Mọ́tò yẹn tí n bá fi tọrẹ fún yín báyìí, mọ̀mọ́, ẹ̀yin ó ṣeé ṣe kẹ́ ẹ sọ pé bàbá àròpọ̀ rè ṣé ṣára ṣé ẹ gbádùn ṣá? Irú ọkọ̀ búkú wo lẹ ní kó wá jẹ́pin tèmi? Ṣé ẹ̀yin lè fi ọkọ̀ yìí kẹ́ ẹ fi fọ́mọ tiyín? Àwọn èèyàn ó fèpè, bí àdúrà bí èpè ni wọ́n fi ṣọwọ́ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ ká máa rò dáadáa pé ìgbà ò lọ bí òréré o. N tó rò lónìí, tó bá di lọ́la, ilé tuntun tó kọ́ lónìí ó máa padà wá di tàtijọ́. Ọkọ̀ tuntun tó rà lónìí tó ń pọ́nra rẹ lé yẹn, ó máa padà wá di tàtijọ́. Gbogbo agbára tá a ní lónìí, kàkàndú wa, ó máa padà wá di tàtijọ́. Whatever you call yourself today, look at this building, and there is something beside this building is a grave. The grave, the cement that they use on that cemetery, ó ti wà dilapidated, tó ti bẹ̀rẹ̀ sí ní jẹ. You can see that the grave has been stripped and the guy that's buried there, you see. Ẹ wo nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ máa gba lẹ́sìn ní nǹkan tí mo fi hàn wáyé. Ẹ kẹ́kọ̀ọ́. Think twice, think twice. Ní ìgbà tí ẹni tí wọ́n sin síbí tó wà láyé, ilé tán sin sí yẹn, ta ló ń gbé ńbẹ̀ báyìí? Ta ló ń gbé ní ilé bàbá tiẹ̀? Ta ló ń gbé ní ilé bàbá tèmi lónìí? Mo fẹ́ kó rò ó lẹ́ẹ̀mejì wípé gbogbo tó wà mọ́yà tó wà kankankankankan, ẹlòmíì kì í lọ vacation, ẹlòmíì iṣẹ́ ni tọ̀sán tòru, tọ̀sán tòru, tọ̀sán tòru, tọ̀sán tòru, kò ní bára rẹ̀ sọ̀rọ̀. Tó bá wá ní nǹkan tó ṣe, Ọlọ́run má jẹ́ kó rí olórí, Ọlọ́run má jẹ́ kó jẹṣẹ́ ọwọ́ wa. Gbogbo èèyàn ló máa ṣàmì àmì o, Ọlọ́run má jẹ́. But ǹjẹ́ o tẹ̀lé nǹkan tá à ń sọ? Tẹ̀ ẹ́ díẹ̀díẹ̀, má fi iṣẹ́ para rẹ lára o. Mo sọ yìí, mo dúró ná. Ẹ̀rí gbèmí, bàbá àròpọ̀ rè. Ní òní, ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí kò pọ̀ púpọ̀, òun leléyìí. Mo fẹ́ kó o mú tiẹ̀ níbẹ̀.
If you are Ṣùgbọ́n ó sọ fún ẹ pé kí wọ́n máa rùn pa, ṣùgbọ́n ohun tó fà á ni wípé kó ba lè mú ọ bọ abẹ́, kó lè máa kó ìdá mẹ́wàá. The attraction, if you don't have the perfect attraction, it will be very hard for you to what? To get connection. Now, number two is the connection. Build a connection involve getting to know one another on a deeper level. This is where you share experience, values, dream and voluntary, and stronger connection often arise from open, honest communication, trust and sense of emotional intimacy and law and so on and so on. And the third one is this: love. Love in marriage goes beyond infatuation of feel, like a fleeting or feelings. Mo kàn feel pé kinní kan n tó jẹ́ kí n fall fún ni pé mo feel pé bó ṣe ga yẹn ó máa ṣe, but nígbà tó mo feel pé bó ṣe rí lójú yẹn ló jẹ́ kí n fẹ́ràn ẹ̀. Má gbàgbé wípé tó bá yá, ó máa wà diminish. Ẹni tó ga yẹn, ó máa bẹ̀rẹ̀ sí ká gíga tó love ẹ̀ yẹn. So you don't love from the attraction is kind of different. So in summary, then commitment ló wá next tẹ̀lé. Now, in let me say, ní gbogbo ẹ̀ lápapọ̀, ìrìn àjò ìgbéyàwó typically being that with attraction leading to the development of deepening connection, followed by the growth of enduring in love, and final step is involving in conscious commitment to share life together and so on and so on and so on. Now, n tó wá ṣẹlẹ̀ tí mo fi gbé program yìí jáde ni wípé ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, mummy mi Olúbùnmi Abíọ́nà, kinní kan ṣẹlẹ̀ tí mo yìí ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹni yẹn, mi ò dẹ̀ make it up, mi ò fẹ́ lo fídíò yẹn torí wọ́n máa flag ẹ̀. Ó mú ìyàwó ẹ̀, ó mú lọ sí Germany. Wọ́n dẹ̀ dé Germany nìyẹn, wọ́n dẹ̀ bí ọmọ. Ọmọ tán bí bóyá márùn-ún, bóyá mẹ́fà. Obìnrin yìí wá ń wá gbogbo ọgbọ́n, ó bẹ̀ sí ń frustrate ọmọkùnrin yẹn, ó bẹ̀ sí ń frustrate ẹ̀, ó bẹ̀ sí ń frustrate ẹ̀. Kò ṣiṣẹ́, kò ṣàbọ̀, ṣùgbọ́n ọmọkùnrin yẹn ń ṣe iṣẹ́ tọ̀sán tòru. So owó benefit tó fẹ́ máa gbà, ó fẹ́ make sure pé òun bà tọmọkùnrin yẹn jẹ́, nítorí wípé gbogbo ìgbà, kò sí ọ̀sẹ̀ náà kí ọlọ́pàá kó má wá sí ilé wọn. At the end of the day, wọ́n ti deport ọmọbìnrin yẹn pẹ̀lú gbogbo ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yẹn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n deport wọn lọ sí Nàìjíríà. Mo máa send fídíò yẹn sí yín mọ̀. Wọ́n deport wọn. Wọ́n wá wádìí ọmọkùnrin yẹn dáadáa pé jẹ́jẹ́jẹ́ ẹ̀ ló ń ṣe.
Bó ti wà lọ́kùnrin, bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin o. Mi ò sọ pé obìnrin nìkan ló ń ṣerú iṣẹ́ ibi bẹ́ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá fẹ́ fẹ́ ọkọ, mummy, téèyàn bá fẹ́ fẹ́ ìyàwó, téèyàn bá fẹ́ fẹ́ ìyàwó tàbí tó bá fẹ́ fọ́kọ, tàbí nínú ayé tá a wá wà yìí nísìnyí tó jẹ́ pé ọkùnrin ti sọ pé ọkùnrin lòun ò fẹ́, obìnrin ó sọ pé obìnrin, ọmọ lè dédé délé kó sọ pé, "Oh, I'm feeling like a girl." Ọmọ ọkùnrin ó máa sọ fún òbí ẹ pé, "I'm feeling like I'm a girl." Ó rí ẹ rí pé orí burúkú ó ti wọ ilé ayé, ilé ayé ti bàjẹ́. Ṣé ó lè dáa sí ni? Tí ò bá wá ní dáa, ìgbésẹ̀ wo ló yẹ káwọn òbí ó máa gbé lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí? Ìyá wa, aya Oyèdélé, ẹ bá mi dá sí ọ̀rọ̀ yìí o, ó kọjá òye.
Màá bẹ̀rẹ̀ bí níbi tí ẹ parí ẹ̀ sẹ́ ní commitment. How great are you committed to the relationship tí o fẹ́ wọnú ẹ̀? Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń ní attraction, a máa ń ní connection, a máa ń wà in love, but a kì í fẹ́ commit a lot to the relationship tá à ń go beyond. Tí wọ́n máa ń hùwà tí ò dáa, kò kí ń ṣẹjọ́ wọn, nítorí pé wọn ò lérò láti fi gbogbo ara jìn fún relationship yẹn. Wọ́n kàn fẹ́ wọnú ẹ̀ pé kí n wọnú ẹ̀, kémi jẹ́ ẹni tó máa máa gba gbogbo nǹkan, kíwọ jẹ́ ẹni tó máa máa ṣiṣẹ́. So tó bá dẹ̀ wá rí bí wọ́n ṣe rò ó, ó máa ń fa wàhálà lójú ọ̀nà. Àbí ẹlòmíì tó jẹ́ pé kò ní commitment much lórí marriage or relationship yẹn, ó tún wá rí àwọn èèyàn tí wọ́n ń kọ́ ní ẹ̀kọ́ burúkú. Òun gan ò mọ bó ṣe máa gbésẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tó rí ọ̀gá tó lè ràn án lọ́wọ́, ẹni tí ìkà ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀ tó fẹ́ ṣèwà ìkà ni. So ìyẹn ni ó ń fa gbogbo nǹkan. Then a ti sọ ìjẹ́ ìbí wa nù. So nígbà tí a bá ti ń bí ọmọ láti kékeré, la ní láti jẹ́ kí ọmọ mọ responsibility why you are being born as a man, responsibility why you are being born as a woman, and the glory that is there as a woman or as a man, the blessings that is there being a woman, the blessings that is there being a man. Láti kékeré ni àwọn ọmọ yẹn ní láti mọ̀, so that nobody will come someday and ask them or tell them or imply them or give them a brainwash that they can change to this particular part, changing from a female to male or changing from a male to female. Because if wọ́n understand, tí wọ́n bá understand nǹkan tí being a lady, being a woman jẹ́, tí ó dẹ̀ mọ ògo tó wà lára being a woman, kò ní fẹ́ ta ògo yẹn nù, tó dẹ̀ understand ògo tó wà lára being a man, because most people mọ̀ wípé obìnrin carry a lot of glory than men in so many ways. But being that Ọlọ́run ò fẹ́ kí a gbéraga ló ṣe fi ọkùnrin tí egungun ẹ̀ ju egungun wa lọ, tó lè defend wa when it comes to trouble, tó lè jà fún wa, tí ó lè make sure we are happy, lọ́lọ́run ṣe fi wọ́n ṣe olórí wa. Ṣùgbọ́n when we come to glory, when we come to power, when we come to some blessings, obìnrin ní ní ara ju ọkùnrin lọ. And nítorí náà ló ṣe máa ń dàbí pé tí èèyàn bá tó bá fẹ́ ṣèkà fún ènìyàn, orúkọ bàbá ẹ̀ kọ́ ni wọ́n máa ń wá, orúkọ ìyá ẹ̀ ni wọ́n máa ń wá, nítorí so many things ni obìnrin carry. So ọmọbìnrin tó mọ gbogbo eléyìí, tí a ti fi gbogbo ẹ̀kọ́ báyìí kọ́, kò ní dìde lọ́jọ́ kan kó ní irú àwọn powerful things yìí lòun fẹ́ sọnù, tóun fẹ́ lọ sí the other side. Ọmọkùnrin tó dẹ̀ mọ ẹ̀tọ́ Wípé there is this mantle tí a gbé fún wọn ní ọkùnrin. That mantle stand for so many things. That mantle can open so many doors. Ṣe mọ̀ tí ò dẹ̀ mọ́, á ya lára láti yí padà. Ṣùgbọ́n tó bá mọ̀ ọ́, á jókòó rò lẹ́ẹ̀mejì pé ṣé mo lè ṣé ó wù mí kí n sọ ògo yìí nù? Tó náà ló ṣe máa ń dàbí pé there will come a time tí àwọn tó ti ṣe kínní bá dé stage kan, wọ́n máa ń fẹ́ bá àwọn parents wọn fa wàhálà wípé why tí kò ṣe insist pé káwọn má yí padà. When they get to know the power, the glory, the blessings, so many things that is in female and so many good things that is in male. So màá ní ibi tí àwọn òbí ti kùnà òun nìyẹn.
Lára obìnrin, torí pé obìnrin lẹ̀yin, kí ló yẹ kókùnrin ó wò lára obìnrin tó bá fẹ́ fẹ́ obìnrin? Kí ló yẹ káwa ọkùnrin ó wò?
Ṣe mọ̀ pé màá ní attraction, most attractions are more to man than to woman, and nǹkan tí obìnrin máa ń wò.
Kò yé mi, kò yé mi mà. Ṣé ó
Attraction máa ń pọ̀ sí ọ̀dọ̀ ọkùnrin ju obìnrin lọ. Attraction máa ń pọ̀ sọ́dọ̀ ọkùnrin, obìnrin máa, àwọn èèyàn máa much attract to ọkùnrin ju obìnrin lọ. Àkọ́kọ́ ibẹ̀ ni pé they always look at the physical strength of the person. Wọ́n máa ń wo appearance ẹ̀, bó ṣe máa ń dress, bó ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń hùwà. Wọ́n máa ń wo personality ẹ̀. Mi mọ̀, mo fẹ́ máa sọ gbogbo kíní ẹ̀ ní Yorùbá, kò mi mọ̀ bí mo ṣe lè sọ. Personality ẹ̀ ṣá. Wọ́n máa ń wo wealth, nǹkan tó jẹ́ tóun gangan jẹ́, kí ni nǹkan tí ó ń rò tó fẹ́ dì àbí tó ti dì.
Nǹkan tó jẹ́.
Then obìnrin máa ń wo wealth ọkùnrin. Tí ọkùnrin yóò bá tiẹ̀ náwó ńsìnyí, kí ni àwọn dreams ẹ̀ tó jẹ́ pé tá a bá jọ ń ṣe lọ, owó máa wà, kó ṣe pé a máa máa tọrọ jẹ. Obìnrin máa ń wo yẹn. So attraction máa ń wà much to ọkùnrin ju obìnrin lọ. Then wọ́n máa ń wo how will I call this one? Bíi pé báwo ló ṣe jẹ́, ṣé ìdílé wọn jẹ́ èèyàn dáadáa, ṣe understand? Ṣé ó jẹ́ èèyàn gidi? Ṣé wọ́n jẹ́ èèyàn gidi nídìílé wọn? Ṣùgbọ́n tí obìnrin, status obìnrin la máa ń wò, ibi tó ti jáde, ṣé ó jẹ́ obìnrin kò ṣe owó ni ọkùnrin fẹ́ wò lára obìnrin, ṣé ẹ understand me? Status dẹ̀ ló fẹ́ wò pé ṣé ìdílé ẹ̀ dáa, ṣé ó jẹ́ ẹni tó máa máa ṣiṣẹ́, ṣé ó jẹ́ ẹni tó lè encourage, ṣé ó strength spiritually, physically, ṣé ó jẹ́ ẹni tó ń gbàdúrà. Gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n máa ń wò, but ọkùnrin ò kì í fi bẹ́ẹ̀ ń tìtorí ìyẹn attract sí obìnrin much. But àwọn obìnrin, ṣe mọ̀ pé mò ń sọ méjèèjì pọ̀, àwọn obìnrin máa ń fẹ́ wò ṣó náwó, ṣé ó fine, ṣó lè sọ̀rọ̀, ṣó bold níta, Ṣé kò kí ń ṣe ẹni tó yẹ pé gbogbo ayé ẹ̀ irọ́ ni? Ẹ mọ̀, nǹkan tí àwa máa ń wò lára ọkùnrin ó pọ̀, so ó máa ń make wa kí a wà attract to more than one man ká tó wá mú tó lọ́ọ́ fi sọ pé àwọn ọkùnrin ló máa ń gba, ló máa ní obìnrin máa attract mọ́ jù than kọkùnrin attract mọ́ obìnrin. Àwọn ọkùnrin, obìnrin tó lè ní, ó lè ní ọkùnrin bíi mẹ́rin tó yẹ pé a máa try láti á wà attract mọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin just to be sure of who she wants to spend the rest of her life.
Níbi tẹ́ ẹ bọ́rọ̀ dé yẹn mà, ṣé fún nǹkan tẹ́ ẹ sọ yìí sìn, so ní ti attraction yìí, ó ṣeé ṣe ká má lè mú mẹ́rẹ̀ẹ̀rin tán lónìí. Ọ̀rọ̀ attraction yìí ó burú lọ́pọ̀lọpọ̀ lójú mi, because fún àpẹẹrẹ nísìnyí, gbogbo nǹkan tẹ́ ẹ ti kà sílẹ̀, tẹ́ bá sọ fún mi pé okay, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú níbi tẹ́ ẹ mú dé yẹn. Ṣé ó wà advisable kí obìnrin kó kó irin bíi mẹ́rin yẹn lọ́wọ́ kó wá máa study wọn?
Ẹ bàbá Ìròpọ̀rẹ́, attraction kò kí ń ṣe pé you are connected to the person. You are just attracted to the person. I may be attracted to you as a friend, does not make me connect to you. Ṣé you understand me?
Mm-hmm.
So, like when I was growing up, when I was in college, when I was in secondary school, I'm not so attracted to my fellow girls. Ṣé you understand me? Being that ọkùnrin, tí ọkùnrin bá fẹ́ kàwé, ó fẹ́ kàwé. Èyí tí ò bá dẹ̀ fẹ́ kàwé nínú wọn, tó fẹ́ ṣèranù, ó fẹ́ ṣèranù, ẹ máa mọ̀ lára wọn ni. But obìnrin, we pretend a lot. A máa ń pretend nígbà míì. So me, I'm so attracted to so many men, so many boys. Don't let me say men, so many boys. Then tó yẹ pé màmá mi máa ń bèèrè lọ́wọ́ mi pé ṣé wo róbìnrin ní school tó lè jọ́rẹ̀ẹ́ àfọkùnrin? That does not make me to be connect to them. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo wọn pátápátá àti tájọ lọ sí yunifásitì, mi lè sọ pé mo ní phone number any of them because I'm not that connect to them.
Now Ẹ ṣé, nítorí pé tí ẹlòmíì bá gbọ́ ọ̀rọ̀ yẹn kò ní yé. Mo fẹ́ kẹ́ lè ṣàlàyé ẹ̀. Ó wá dàbí ẹni pé mo ti wá èmi ń tèmi ń tẹ̀ ń sọ, ó ti yé mi, but tó bá jẹ́ pé nǹkan tẹ́ ń sọ nìyẹn, á jẹ́ pé ó ti yé mi nìyẹn. Ẹ jẹ́ kí n wá béèrè nípa ti attraction yìí náà. Nígbà tẹ́ ẹ sọ wípé torí mò ń wò pé kí lobìnrin gan ń rí, ẹ̀yin obìnrin lẹ̀yin, èmi ọkùnrin now, ẹ lẹ́lòmíì á máa wò pé kó ọ̀rọ̀ ìsọ̀rọ̀ ẹ̀, owó ẹ̀, feature ẹ̀ àbí nǹkan kan. Ẹ jọ̀ọ́ mọ̀ bí ṣé ẹ rò wípé wọ́n máa ń pe àwọn kan ní gigolo, ǹjẹ́ ẹ ti gbọ́ rí?
No.
Ẹ gbọ́ gigolo rí?
No.
Ah, ọmọ àgbàlagbà lẹ́yìn. Ṣé ẹ rí gigolo? Ẹ jọ̀ọ́, ta ló mọ̀? Bàbá wa Waziri Jinadu, ìyá mi Fadékẹ́, kí ló ń jẹ́ gigolo? Ẹ jẹ́ kí n pín question yẹn síta. Gigolo, ẹ jọ̀ọ́, kí ló ń jẹ́ gigolo? Jìgó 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 jìgó. Ẹ jọ̀ọ́, ta ló mọ nǹkan tí wọ́n ń pè ní gigolo? Ẹ ń bá gbà á, ẹ jẹ́ kí n fún yín ní star tẹ́ bá gbà á. Mummy wa Fadékẹ́, bàbá wa Jìnnà, gbogbo ẹnikẹ́ni tó bá wà lórí ètò, àwọn kan á rọra lẹ̀ mọ́bẹ̀, wọn ò ní jẹ́ ká mọ̀ pé àwọn wo ètò yìí. Ìyá wa Owólabí, lẹ́nu ọjọ́ mẹ́ta wọn ò darapọ̀ mọ́ wa. Ah, kí ló dé? Ó kàn dàbí ẹni pé bẹ́ẹ̀ ni ṣá, ilẹ̀ ti ṣú lọ́dọ̀ wọn yẹn ni. Ẹni tí wọ́n pè ní gigolo, màá ṣàlàyé ẹ̀ fún yín, mummy wa. Gigolo, gigolo, àwọn afàwọ̀rajà, ẹnu wọn á dùn. Ṣé ẹ rí aṣọ ẹyọ kan yẹn, wọ́n máa fi ẹ̀gẹ́ sí tó máa nà. Tẹ́ ẹ bá rí wọn, gigolo máa lọ yá mọ́tò tó bá fẹ́, tó bá rí pé ah, obìnrin yìí bóyá ó ti léere wá, bóyá ó ní change kan lọ́wọ́ tó dẹ̀ fẹ́ gbà á lọ́wọ́ ẹ̀, bóyá ọmọbìnrin yẹn tiẹ̀ ti lẹ́ni tó fẹ́ fẹ́ ni, tí tó bá bọ́ sọ́wọ́ gigolo, tó bá bọ́ sọ́wọ́ original gigolo, ó máa turn ní orí ẹni yẹn, ó máa turn ní orí ẹni tó yẹ kó fẹ́ yẹn, ó máa turn ní ọpọlọ ẹ̀ wá sí ọ̀dọ̀ ara ẹ̀, nítorí pé gbogbo nǹkan tó ṣe, gigolo lè fi ọdún 2 kó fi Kó fi pretend. Ó lè lọ yáwó ní báǹkì mọ̀. So ńgbà tẹ́ ẹ wá ń sọ wípé nǹkan tó bá ń ṣe, gbogbo nǹkan tó bá ń, wọ́n á máa wò ó, ó máa jẹ́ ẹni tó lówó, ó máa jẹ́ ẹni tó ṣe. Tó bá wá jẹ́ gigolo lẹ́ni yẹn ńkọ́ mọ̀? Báwo ni attraction yẹn ṣe máa artificial entity? Ẹ ṣé, bàbá mi Wàsírí Jìnàdù. Yes, tó bá jẹ́ pé artificial guy ńkọ́, báwo ló ṣe fẹ́ mọ̀?
Ẹ bàbá rò pọ̀ lè ṣe rí nígbà mìíràn, wọ́n ní ẹni tó bá ń wá ìfà, ó máa ń wá ọ̀fọ̀. Ṣe rí, most of àwa obìnrin míì, nǹkan tá a máa ń wò jù òun ni owó, mọ́tò, ilé. Tó bá jẹ́ nǹkan àkọ́kọ́ tí obìnrin yẹn kọ́kọ́ gbé sí iwájú nìyẹn, ó máa tètè fall sí ọwọ́ gigolo bẹ́ẹ̀ yẹn.
Ẹ bọ̀ tèmi sọ fún yín wípé nǹkan tẹ́yin sọ wípé nǹkan tí obìnrin máa ń wò, èmi sọ wípé kò yẹ kí obìnrin, ní tèmi, ṣọ́rọ̀ mi yé yín mọ̀, ní ti tèmi o, Opinion mi ni wípé kò dáa kí obìnrin ó attraction.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ni relationship ti kọ́kọ́ ń bẹ̀rẹ̀, ó dẹ̀ léwu. Attraction, àwọn èèyàn lè pretend láti attract ẹnikẹ́ni. Now attraction yẹn, ṣé ó yẹ kéèyàn wo gíga ẹ̀?
Bàbá
Ṣé ó yẹ kóbìnrin ó máa sọ pé, ah, ó dìgbà tókùnrin ò bá ga dáadáa, kó dẹ̀ wálẹ̀ bẹ́ẹ̀, òun ò lè fẹ́? Ǹjẹ́ ó dáa?
No, bàbá àròpọ̀rẹ́, no, kò dáa. But nǹkan tí mo sọ ni pé ṣe rí, attraction does not really lead to relationship. Attraction is me liking someone, just want to be with someone, want to be around someone. Ìyẹn ni connection. But attraction may be just ordinary friend.
Sọ báyìí mà. Mo tún fẹ́ sọ báyìí, ṣé ẹ mọ̀ pé attraction yẹn, it leads to connection, right?
Bẹ́ẹ̀ni.
If take for instance, Mr.
Bẹ́ẹ̀ni.
A ó fẹ́ pàdé Mr. B, Mrs. B, ó dẹ̀ ti mọ̀ wípé wọ́n ti ròyìn ẹ̀ fún wípé oil company ló ti ń ṣiṣẹ́, ó nílé sí Amẹ́ríkà, ó nílé sí, ṣùgbọ́n tó sì ń wọkọ̀. Ṣọ̀rọ̀ mi yé yín? Ó dẹ̀ ti máa ń gbọ́ torí àwọn gigolo àti lọ ṣe findings wọn pé ẹni yẹn sẹ́, ẹni tó pupa fẹ́rẹ́fẹ́ bíi tiẹ̀ tó dẹ̀ ga báyìí ló lòún wá. Ẹ dẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, ẹ lóbìnrin máa ń pretend, so òun á wá máa wá gbogbo ọ̀nà. So ẹni yẹn á wá maintain pé ó lè lọ yá Bugatti, ó lè lọ yá Punch kó gbé wá, á ti to gbogbo nǹkan ẹ̀, ó lè lọ yáwó ní báǹkì. Ṣọ̀rọ̀ mi yé yín mọ̀? Ǹjẹ́ ó yẹ kí attraction, kí obìnrin àtàwọn ọmọ wa tán fẹ́ fẹ́yàwó, ǹjẹ́ ó yẹ kí attraction wọn base, ibi tí mò ń lọ nìyẹn o, based on materialistic stuffs?
No, nǹkan tí mo tẹ́mi náà ń try láti explain ni pé on that particular level, tó bá máa di pé wọ́n connect, they will connect in a wrong motive, because wrong motive làwọn méjèèjì gbé wọbẹ̀. Ṣe understand me? Tí ó bá jẹ́ pé attraction, just being a friend, ṣe mọ̀, being a friend make you to know that person before you now said you want to more close to know that person more. Because being a friend, normal friend, you talk, you read, you tell each other some secrets. Ìyẹn different from being connected. But nowadays, nǹkan tí àwọn ọmọ ń ṣe ni pé attraction, instead of them to really study, understand that person, when they are just attract to each other, they won't. Wọ́n á lọ link ẹ̀ sí connection. Wọ́n á máa ní wọ́n bá jáde, wọ́n á ní wọ́n lọ spend night. When you started doing that, you are doing something that is not right.
And kí lẹ wá rí sọ sí first attraction leads to last last longer?
Then Yes, there is Ṣe rí, first attraction tí èèyàn bá ní ló máa ń jẹ́ kí èèyàn súnmọ́ra wọn mọ̀. Ṣé ìgbà tí mo rí ẹ for the first time, Tí mo ní hi, tó ní, "Who are you talking to? Who are you? Look at you." Mi ò ní súnmọ́ ẹ, even though we are the same colleagues in school or in the working place, and they now give us a project. Believe me, that project will not work fine, because that is the first attraction tá a jọ ní pẹ̀lú ra wa. You don't like me and I felt you don't like me, and I don't want to force myself in you or you, so ìwà wa ò ní lọ pọ̀. But the first attraction tó jẹ́ pé bí ẹni ẹ ṣubú or something, o pick ẹ up, o ní, "Ah, you are, I'm sorry, kíní kan, what do you want?" Kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí ẹni tí wọ́n ṣe fún kó sáré rò pé ẹni yẹn, ah, boy yìí is very kind. No, you have to use your brain, because obìnrin pretend, ọkùnrin pretend. So you have to make sure that what you are doing, you don't allow your brain to be carried away, your mind to be carried away, your spirit to be carried away. You have to be at alert. That is why Bible says, nǹkan tí Bíbélì ṣe sọ nìyẹn pé watch and pray. Even the pastors, they are doing the same thing. Their first attraction to you, God, oh, God bless you. Ah, that's a very good pastor. You get into the church, ló máa mọ̀ pé the pastor self is more worse than you that has been outside. Ṣé ẹ understand nǹkan tí mo sọ? So don't allow your first attraction to somebody kó carry ẹni yẹn away. Àwọn ọmọ wa ti ń ṣe, àwa ìyá gan ń ṣe. Ṣe mọ̀ pé ọkùnrin míì bó ṣe dàgbà, obìnrin míì ti dàgbà. They just need somebody that wọ́n máa bá sọ̀rọ̀. Oh, bóyá man yẹn kọ̀ kí dáadáa àbí ó ra nǹkan fún un, tó bá ti dé, "Daddy, oh, he bought me this." Àwọn ọ̀rẹ́ àti ọgbà, "Ah, don't let him go." Òun náà ti sáré without even sitting down kó jókòó rò ó, kó ṣe findings ẹ̀. Àwọn gigolo tẹ́ dárúkọ yẹn, they don't just jump on people. They will go first to study that person on the ground before they start.
Okay ma.
So we too must do the same thing.
Ah, mo fi Mo fowó àtọmọdé yín lẹ́nu. If we want to make attraction turn it into the connection, how do we go about it? Because here I have like a 15 point tí mo lè mú jáde tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, without that connection ò lè sí. So ó fi hàn wípé these days, ká fi wé àwọn ayé ìgbà connection ayé àtijọ́ tá máa ń pè ní alárinà, ó wá dàbí ìgbà tá a bá sọ pé these days ó wá ti dangerous gan. Ó ti dangerous gan. Number one, téèyàn bá fẹ́ keep attraction, effective communication gbúdọ̀ wà. Open and honest communication, that is very crucial. How? Discuss your desires, needs, feelings with the whatever, share your thought and listening actively when both of you tẹ́ bá ti mọ̀ pé okay o, attraction ti wà ńbẹ̀. Then they must, and another one is they must spend a quality time together. Kì í ṣe wípé bóyá kán lọ máa bára wọn ṣeṣekúṣe o, but if they don't have a quality time together, but how can someone, báwo lèèyàn ṣe máa mọ̀? Nǹkan tí mo wá fẹ́ sọ, another one is a physical intimacy. Another one is a compliment and appreciation and all that and all that and all that. Surprise nígbà míì, kéèyàn surprise ẹ̀, share our interest, maintain individual emotional support and maintain self-care and all that. Gbogbo nǹkan wọ̀nyẹn ló wà nínú ẹ̀. But nǹkan tẹ́mi wá fẹ́ sọ nísìnyí ni pé báwo ká lè kúrò lórí attraction yẹn, báwo ni nínú attraction, báwo lèèyàn ṣe lè dá gigolo mọ̀?
Ṣé ẹ rí nínú attraction, if there is no healthy relationship, if there's abuse, there's talk down on somebody, the emotional, you are not really happy. You should know that going into that connection is going to give you a lot of trouble. Because in connection, things that you have to look in connection, tẹ́ ní láti wò ní first thing is the connection between you and that man must be very, very healthy. That means that both of you must be really happy and enjoying what you want to do together. There must be physically, your two of you physically, you must be growing together, not beating physically, not being so doing things that are not right together. Your spiritual life, be it Muslim, be it Christian, must connect to each other. The emotion, the first party or second party must not be pulling down the other party's emotion down. Ṣé you understand? And there must be strength in your relationship. If there is no strength, how can you make strength to come to your relationship? One, you mentioned dream. When I have a dream and I tell my partner, this is my dream, or before we met, this is my dream, and he can connect to your dream and help you with your dream, then you know that this kind of person is not somebody that can be a jingola. A jingona will never connect to your dream because it's not there to make your dream.
Tó bá jẹ́ Tó bá jẹ́ ẹni tó ń purọ́, ẹ̀ lè mọ̀.
Daddy, ẹni tó bá ń parọ́, tó fẹ́ parọ́ gbowó àbí tó fẹ́ ṣe nǹkan fún ẹ, tó bá gbé dream wá, kò ní jẹ́, kò ní allow dream yẹn, kò tiẹ̀ ní fẹ́ fọ́, kò tiẹ̀ ní fẹ́ listen sí kábọ̀sibọ́sí tó máa ní kẹ́ work with it.
Tó bá ní Tó bá níṣẹ́ ibi tó fẹ́ ṣe, á listen mọ́ o.
No, ṣe mọ̀ pé àwọn dream kan wà tẹ́ máa listen sí? Àwọn dream kan wà, àwọn náà máa ń jókòó wò dream eléyìí, kò ṣe kan tó máa sáré materialize nísinsìnyí. And nínú dream yìí, ah, lady ìfẹ́ yẹ kí n máa ṣiṣẹ́ ni o, mi ò wá síbi wá ṣiṣẹ́ yìí, jẹ́ sọ fún pé dream yẹn ò dáná, á pa dream yẹn. Then vision, ẹni tó fẹ́ wá jí nǹkan does not have any vision with that particular relationship. Kò ní vision pé ó lè grow.
Màá Partially, màá kàn partially ni, màá partially agree pẹ̀lú yín. Ṣé rí mà?
So
Ṣé rí ẹ̀mọ̀ kan tó jẹ́ kí n wú kinní yìí jáde?
Bẹ́ẹ̀ni.
Ayé kan ti bàjẹ́ ni. Ṣé rí, kó tó di wípé èèyàn fẹ́ ìyàwó tàbí tó fẹ́ fẹ́ ọkọ fẹ́ ọmọ ẹ̀, iṣẹ́ tí wọ́n ń ṣe ńgbà yẹn tá a sọnù yẹn, tá a wá sọ di iṣẹ́ tí kinní yìí ń ṣe, ó ti ba ayé jẹ́ bọ̀run ṣe jẹ́ o. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ni.
Fóònù yìí, bó ṣe dáa tó, eléyìí ti di alárinà láàrin wa báyìí. Àpótí ìjàngbọ̀n yìí, tẹ́ bá rí ọmọ kan tó ń ṣe yé tó tọmọ yín ọkùnrin tó bá jọkùnrin tó ń sọ̀rọ̀ kúlẹ́kúlẹ́kúlẹ́, tẹ́ rí pé títí, "Ah, ọmọ yìí ò kì í sọ̀rọ̀ di 11 tẹ́lẹ̀," wàhálà kan ti wà lórí ẹ̀ o. Kíní alárinà ọ̀ràn yìí, ó ti wá bá wá oníjàngbọ̀n kan. But ní ayé ìgbà yẹn, where we get our connection from, òun ni ẹnìkan máa bẹ́nìkan sọ̀rọ̀, wọ́n ti mọ ìdílé yìí dáa, ilé yìí ò dáa, ìyẹn yìí wọ́n kú wárápá nílé wọn, wọ́n máa ń ṣẹ́kú nílé wọn, wọn kì í dàgbà ní family yẹn, family yẹn wọ́n mọ ọkọ méje ó ti jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ rí. Gbogbo ẹ̀ lẹ́ máa mọ̀, gbogbo ẹ̀ lẹ́ máa mọ̀. Mo kí yín, bàbá mi Ọláìtàn, gbogbo ẹ̀ pátápátá. Ṣùgbọ́n fóònù yìí, ṣùgbọ́n nísìnyí, ẹ wá wo nǹkan tí Sátánì wá dà sáyé jùmọ̀. Ìyá busy, bàbá náà á tún wá busy kọjá ha.
Wọ́n á wá gbé kíní lé ọmọ lọ́wọ́, ọmọ 15 years. Ibẹ̀ ló ti máa rí, ibẹ̀ ló máa jẹ́ alárinà fún, ibẹ̀ ló ti máa ní connection. And the connection that your children that you been training, tó ti ń ṣe wàhálà lérú, that we get from this. Tá a bá kó èèyàn 10 jọ, connection tó ń rí nípa marriage lórí bíbá ẹ̀, ibi tó ń end up sí lónìí, baby mama, baby papa ni. Ẹni tó bá fẹ́ debate ẹ̀, kó wá bá mi debate ẹ̀, torí mo ní fact mi tó pọ̀. Because mọ̀ lónìí, attraction àbí before connection, àbí kì í ṣe nǹkan là ń sọ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ bí wa. Mummy, kíní kan bẹ́ẹ̀ ń ta báyìí, mi ò mọ̀ bóyá ẹ máa ń lò ó, bóyá daddy wa Oyèdélé gbà kẹ́ máa ń lò ó. Wọ́n máa ń pe kíní yẹn ní Mary Kay pancake. Tẹ́ ẹ bá kùn sójú yín nísìnyí, ẹ kàn dàbí baby kiss, ẹ yàtọ̀ ni. Bí ìgbà tá a bá sọ wípé, ah, níbo lobìnrin ti jáde wá, ṣé inú odò Yemọja náà ti mú wá ni? Ṣé mo parọ́, ìyá wa? So we are in trouble. So why am I saying this is this? Ẹlòmíì, nǹkan tí mò ń sọ, ìkínú ẹ̀ ò ní dùn sí o. Ẹlòmíì, mo rọ́kùnrin tó máa lọ ń ra kinní tí mò ń sọ tààrà fún ìyàwó ẹ̀ o, but tèmi nísìn, ìyàwó tèmi, mi ò lè gbà kó lò ó, torí ihun tí mo rí lára ẹ̀ bóyá pélé ṣọ̀rọ̀ mi yé yín. Nígbà tí mo fẹ́ fẹ́ ìyàwó, àgbọ̀n báyìí, kinní kan wẹ́ lágbọ̀n wọn bí tí wọ́n máa ń bù sí wọn. Nǹkan tí mo fi like obìnrin tí mo fẹ́ nìyẹn. Kò sí nǹkan méjì ìbí kò lè parẹ́. Mo jẹ́jẹ́ wá mọ̀ pé ẹlòmíì nísìnyí, kó wá lọ kun pancake, kó fi bo kinní yẹn mọ́lẹ̀, mummy, kó lòun ṣẹ̀fẹ̀ máa ṣe attraction. So èmi expect attraction wa kó wà, kó jẹ́ natural, spiritual, physical. Kó o má wò wípé, because mọ̀ bí ẹ ṣe wà nísìnyí, tẹ bá sọ pé ẹ jẹ́ ká gbà pé ẹ ṣẹ̀ fẹ́ fẹ́ ọkọ nísìnyí mọ̀, kẹ wá sọ pé ẹni tó ga, ẹ jọ̀ọ́, nígbà tí ẹni tó ga yẹn, nígbà tẹ́yìn ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ń ká, ṣé attraction ò ti lọ?
Bẹ́ẹ̀ni.
So ibi tí mò ń wakọ̀ mi lọ gan-an nìyẹn. We are in trouble in these days. Now, tá a bá wá ní ká mú eléyìí tó tẹ̀lé mọ̀, ǹjẹ́ a lè ṣetán lónìí? Torí eléyìí tó tẹ̀lé ni connection, right?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ lè sọ fún wa, àwọn tí ọmọ wọn ṣẹ̀ fẹ́ fẹ́yàwó àbí tá a ṣẹ̀ fẹ́ fẹ́yàwó, irú wa yìí tá àti níyàwó báyìí, tá a ṣẹ̀ fẹ́ fẹ́yàwó, kí lẹ lè sọ fún wa pé ká ṣe nípa after attraction? Kí ló yẹ ká ṣe nínú connection?
Ṣe rí ìgbà tí attraction wa tó ti mú èèyàn kan nínú connection wa yẹn ni a ti máa bẹ̀rẹ̀ sí ní wo àwọn nǹkan tí mo kọ́kọ́ kà nínú attraction tẹ́lẹ̀tẹ́lẹ̀, because tẹ́ bá ti wà connect to somebody, ẹ fẹ́ wò bóyá ẹni yẹn, security wise, ṣó lè secure yín. Àwọn ọmọ wa ò kí ń wò yẹn, because to be security is not something that can be done without the man himself ready to do it. Pé ẹni yìí o, mo ti attach ara mi mọ́, mo ti wà connect to her or to him, mo ní láti protect ẹ̀ in security ways, in all areas I must protect the person. Secondly, now I'm connected to her, there must be some financial things that I need to be doing. Láyé àtijọ́, tí èèyàn bá fẹ́ fẹ́ ìyàwó, bẹ́ ṣe sọ, nígbà tí alárinà bá ti ṣe introduction, tí ẹbí méjèèjì ti mọ̀ pé ọmọ mi ń fẹ́ ẹni báyìí, wọn ò tí fẹ́ra wọn níyàwó, ẹni báyìí ti ń fẹ́ ẹni báyìí. Tó bá lọ sóko, tí ọkọ bá ṣiṣẹ́ tán lóko, wọ́n á ní, "Mummy, iṣẹ́ tá a ṣe lọ́sẹ̀ yìí o, iṣu tó kàn yín rèé o." That is part of pé èèyàn ń provide, ṣe mọ̀? But nísìnyìí, ẹ máa rí ẹni méjì tó yẹ pé wọ́n ti attack o, wọ́n ti wà together, they are no more attract to each other anymore now, they are now connect to each other, tí wọ́n ti sọ pé, "Okay, we want to move to the next level." Tó bá dé any place tó ti lọ jẹun, ìyàwó máa sanwó títí ẹ̀, òun náà máa sanwó títí ẹ̀. So what are you saying, pé o ò lè provide fún obìnrin yẹn? So òun obìnrin yẹn ní láti provide fún rẹ̀. That is part of things.
Ok ma. Ẹ mo fowó àtọmọdé yín lẹ́nu níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn. Mummy wa Àlàmú, Evelyn Àlàmú, God bless you ma. Wọ́n ní nǹkan tí ọkọ wọn tó fi wà attract sọ́kọ wọn gbà náà lọ́hùn ni pé èdè tí ọkọ wọn fẹ́ràn wọn lè sọ, but wọn ẹ wá ẹ fi irú èdè yẹn ránṣẹ́ sí wa mọ̀, àwa náà fẹ́ kọ́gbọ́n lára yín. Irú èdè wo nìyẹn? Mummy, níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn, American culture ó tako nǹkan tẹ́ ẹ wí yìí, tẹ́ ẹ ṣẹ̀ sọ yìí. Ẹ mọ̀ dáhùn mọ́, ẹ ti bínú.
Mo ń gbọ́ ẹni American question. Mo ń gbọ́ ibi fẹ́ kẹ́ land kí n tó sọ̀rọ̀ ni. Kí ló takò?
Ṣé mo parọ́ ni?
Ah, mi sọ pé ẹ parọ́, ó takò, ṣùgbọ́n ó depend lórí bí ṣe wọn pé kò kí ń ṣe gbogbo ọmọ Amẹ́ríkà náà ni òbí ẹ̀ ò kọ́ dáadáa. Bẹ́ẹ̀ ni o, àwọn white kan wà.
Torí Torí tí ní American culture, tẹ́ bá lọ, if nǹkan tẹ́ bá tí n bá fẹ́ wá sílé yín sìn, mo gbọ́dọ̀ mú nǹkan dání wá. Tí n bá débẹ̀, tí n bá jẹun sápá yín, wọn ò kà á sí nǹkan tó dáa.
That one is different.
Tí ẹ bá jọ lọ restaurant, oníkálukú máa ra nǹkan fúnra ẹ̀ ni. American culture nìyẹn.
Not all. Not but not all, not all. Mo ní wọn lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé mo ní wọn lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé
Mo ń gbọ́ yín. Ah, mummy mọ̀ ní Hausa language o. So ìyá wa Àlàmú gbọ́ Hausa, màá máa send fídíò tẹ́ ẹ máa túmọ̀ sí yín látòní lọ. Ẹ ti ṣe.
So ṣe rí, mo náwọn ọ̀rẹ́ tó yẹ pé tá a bá jọ lọ sí, mo mọ̀ wọn, tá a bá jọ jáde pé àṣìṣe ń biṣẹ́ àbí a fẹ́ lọ jẹun fún lunch or kínní, mo máa ń mówó mi dání, máa mú purse mi dání. Mo dẹ̀ mọ̀ wọ́n tó yẹ pé tí n bá bá jáde nínú white náà ni wọn, white wọn kì í ṣe from bóyá other countries tó wá wá sí America. No, they are American people tó yẹ pé tí ẹ bá jáde, wọn ò ní jẹ́ kó róúnjẹ kó ṣòbìnrin o. Mo sọ fún yín pé mi fi bẹ́ẹ̀ bá
But wọ́n ti sọ pé àwọn fẹ́ gbé yín jáde ṣá.
No, a kàn máa jáde fún lunch ni. A ti ṣiṣẹ́ tán, a fẹ́ lọ fún lunch ká tó padà wá. Wọn ò ní jẹ́ kó sanwó. Mo dẹ̀ máa ń béèrè lọ́wọ́ wọn. Ìkan tí àwọn méjì ni, ìkan tí kan ní wọ́n sọ fún mi was pé mummy òun sọ wípé if you want to get a good wife, you must present yourself as a good husband. And a good husband must always provide, must not wait kíyàwó ẹ̀ dá sí nǹkan tó fẹ́ ṣe fún ilé ẹ̀. He must be the one providing.
Mummy, Tí n bá jẹ́ gigolo, ṣé ẹ mọ̀ pé mo lè ra tí mo dẹ̀ ti wo worth ọmọbìnrin yẹn, tí mo ti wo worth ìdílé ẹ̀, ǹjẹ́ mo lè ra G-Wagon fún un? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bàbá rò pé ṣe rí àwọn tó ń parọ́.
Mo lè gbé lọ sí restaurant, ẹ wo bímọ, mo lè gbé lọ sí restaurant kan tó wà ní Dubai tó jẹ́ pé orí òfurufú náà ti ń jẹun bẹ̀.
Wọ́n máa Ó náà ni mo sọ fún pé àwọn tí wọ́n ń parọ́ sẹ́, there's nowhere they cannot go.
Esma, mo lè gbé lọ sí Las Vegas níbi tí nǹkan tí wọ́n jù, kí n gbé lọ síbẹ̀ ní kí n dẹ̀ máa. Esma, mo lè gbé lọ sí ojú ogun ní Israel, ní Palestine, ní Gaza, kí n dẹ̀ ní màá protect ẹ̀ nítorí pé mo ti mọ worth ẹ̀.
Bàbá Àròpọ̀rẹ́, there is a limit to some things in life. Kò sí bẹ́ẹ̀ ṣe máa parọ́ tí some little opening tí ò ní máa wọ̀n, àfi tóbìnrin yẹn bá kàn fẹ́ gbójú kúrò. Tó yé yín? So wípé wọn
Mummy, obìnrin mummy, mummy o, obìnrin tó ti wà attract, tí mo ti wà, tí tó jẹ́ pé first attraction tí mi fún, tó dẹ̀ ń wá èèyàn gíga tí mi dẹ̀ ga, torí èmi torí pé mo kúrú báyìí, òun ló jẹ́ kóbìnrin ó máa sá fún mi pé mi ì ríyàwó, òun ló jẹ́ kóbìnrin ó máa sá fún mi báyìí. Ká ní pé mo ga ni tí mo gbálẹ̀ bẹ́ẹ̀, ẹ máa gbọ́ ẹ. Mummy wa, ṣe rí ẹ fẹ́ máa sọ̀rọ̀ sẹ́rẹ̀kẹ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí ọ̀rọ̀ tó ṣe jẹ́. Ṣé mo pé ọ̀dọ̀ ẹ̀yin obìnrin la ṣì wà báyà àti ìwà sọ́dọ̀ ọkùnrin.
Ẹ ṣe ni mo fẹ́ sọ two story fún yín. Àwọn couple kan wà tó yẹ pé Naija làwọn méjèèjì. You understand? One is pastor, the other one is just ordinary church goer. Ṣe rí àwọn méjèèjì, ìgbà tó ń ti ríra wọn, ìjà ló fi pàdé nínú pé àwọn lọ fún camp or so, but wọ́n ṣáà get to like each other. Wọ́n wá cut, wọ́n connect together. During the connection, the boy was trying to make sure pé girl yẹn ó believe ní pé gbogbo nǹkan tóun ṣe, because ó ti wo ẹbí wọn, ó rí pé ẹbí yìí tóun bá connect mọ́ wọn dáadáa, iṣẹ́ àti ìyà ayé òun á gbọ̀n dànù, ṣó yé yín? Because they are wealthy. But bí gigolo ni mo sọ fún yín yìí o. The girl, ó rí sign kíní yẹn, but ó rò pé tí àwọn bá marry, òun lè change
pé ẹni yẹn ó máa yí padà.
Yeah. Pé òun lè change ẹ̀, tó kó parọ́ fún sí tó yẹ pé bóyá parọ́ yẹn tán, bí ijọ́ kejì sí ijọ́ kẹta, irọ́ yẹn ó já. Kàkà kó pé boy wà lágbájá, nǹkan báyìí tó sọ lánàá, báyìí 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 ni. Ó kept quiet, she kept quiet pé òun máa change ẹ̀.
Ìyẹn ni pé ìyẹn ni pé attraction, bóyá kúkúrú tí boy yẹn kúrú ló ń dùn mọ́.
Because òun náà ti No, ẹ ti understand, or be maybe because ó jẹ́ pastor.
A refund of his
So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, connection ni ó ti ní láti já irú àǹkan bẹ́ẹ̀ yẹn sílẹ̀. Nǹkan tó bá ti rí tí ò da lára ọkùnrin yẹn, tó náà bí ṣe sọ pé kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe máa jẹ́ gigolo tó, obìnrin ni obìnrin máa jẹsẹ̀, ó máa mọ̀. Bó jẹ́ ìjọkùnrin obìnrin ló jẹ́ gigolo, ọkùnrin yẹn mọ̀. Either àwọn méjèèjì, ọkùnrin ni o àbóbìnrin ni, ló sọ pé bóyá tí òun bá fẹ́,
Kó máa pretend, kó sọ pé kó máa rọ́jú.
Pé tóun bá fẹ́, àwọn á change ẹ̀, òun á sọ fún wọn, á wá fìyẹn fẹ́ra wọn, ìyẹn yàtọ̀. Ṣé yé yín?
Ó yé àárín tẹ́ ẹ sọ yẹn, mo agree pẹ̀lú yín nípa ti yẹn. Fún àpẹẹrẹ,
Ṣé wá rí gigolo míì
ẹni tó sọ pé bó ṣe mu sìgá, pé tó bá yá pé òun á gbà á lọ́wọ́ ẹ̀, pé ó máa ń gbọ́ràn sí òun lẹ́nu.
Òun á gbà lọ́wọ́ ẹ̀, yeah, ó máa ń gbọ́rọ̀ sí òun lẹ́nu. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní pé ṣe rí àwọn gigolo míì wà, ìgbà tí wọ́n fẹ́ wá sọ́dọ̀ ẹ̀, wọ́n ti wọbẹ̀, wọ́n wá rí pé, ah, lady yìí tí bá jókòó tì máa kàn máa gbádùn ni. Why tí mo ṣe fẹ́ jẹ́ n fi nǹkan tí mo ṣe yẹn lẹ̀ kí n put more interest. Ṣùgbọ́n wọ́n wọlé pẹ̀lú nǹkan tó ti jẹ́ kí obìnrin yẹn má ní sense ara ẹ̀ mọ́, ó ti fall. Ṣó yé yín sìn? So ìgbà tí gbogbo nǹkan tí obìnrin yẹn ń rí, kàkà kó sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Bí irú pé kí ọkùnrin, mo ní èèyàn tó jẹ́ pé àwọn méjì ló ń date ẹ̀, ó ní kan nǹkan tó ṣe fẹ́ ẹni yẹn lẹ̀ ò ju wípé Ẹni yẹn ò mọ bó ṣe máa ń sọ wípé, "Má bínú, ìyàwó mi." Ó tán.
Just ordinary, just ordinary sorry.
Ṣùgbọ́n ṣe lẹ́lẹ̀ Yes. Ṣé wàá rí ẹnì kejì tó jẹ́ gigolo tó fẹ́ fẹ́, torí pé ó rí i pé òun ọ̀lẹ lọkùnrin yẹn, alápá má ṣiṣẹ́, kò fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n ó ti mọ̀ pé lady yẹn láwọn èèyàn tó wealthy, tó dẹ̀ máa ṣiṣẹ́, tó máa kàn máa gbádùn tiwọn. Tó bá ti ṣẹ̀, á ti dọ̀bálẹ̀. So bí gbogbo àwọn parents ṣe ń sọ fún pé ẹni tó fẹ́ fẹ́ yìí is not the right person, á máa sọ fún yín pé, "Ah, kí ni?" Kó tó bínú báyìí, ó ti dọ̀bálẹ̀ sílẹ̀ lẹ́ báyìí tó máa gbẹ́sẹ̀ lé lórí báyìí.
Òun dẹ̀ like òun dẹ̀ like ẹni tó máa dọ̀bálẹ̀ fóun.
Ẹ ti understand? Ìgbà tó wá tó fẹ́ra wọn tán ló wá rí i pé, ah, òun ti kó sí one chance. So kò kí ń sí any part of anybody tó fẹ́ parọ́ wọnú relationship tí ẹnìkejì ò kí ń mọ̀. Ìdá nǹkan tí ó fi tó ń fi tó ń ṣe fún yẹn, ẹni yẹn like ẹ̀, ó like, òun náà fẹ́ ṣe bíi king or queen ló ṣe gbà
Ẹ ṣe.
kí relationship yẹn lead to what it leads to.
Kí lẹ wá rí sí nǹkan tí ìyá wa Evelyn sọ? Ó ní it's not every woman you can attract with something. Someone like me, you cannot attract me with money or wealth. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, òun ni mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé nǹkan tá a bá ń rò, àwọn obìnrin ti máa ń ro wealth. Ọwọ́ ọkùnrin yẹn gbọ́dọ̀ máa ti gun Rolls Royce, ó ní láti máa ṣiṣẹ́ ní Chevron, ó ní láti ní house tó build on his nǹkan yẹn. Ó máa ń pẹ̀lú nǹkan tí àwọn gigolo ṣe máa ń rí àwọn obìnrin mú jù.
Mummy wa, a máa kúrò ní topic, a máa lọ mú topic méjì tó kù, love àti commitment, ní next week, but mo fẹ́ fi nǹkan kan jáde táwọn èèyàn wa lè dá sí.
But
But kí n tó fi yẹn jáde, níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn, tẹ́ ẹ tí ọm tí èèyàn bá fẹ́, kí lẹ rò wípé oníṣẹ́ ọwọ́ àti wípé ẹni tó kàwé tó fẹ́ lọ wá iṣẹ́, bóyá ó kàwé ńlá kan, PhD, PNN, PhC, PHSCN, koromandori àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́nìkan dẹ̀ ní iṣẹ́ ọwọ́, bóyá drywall, bóyá electrician, bóyá nǹkan kan, tó dẹ̀ ń wò wípé kóun lè jẹ́ handyman, kóun establish ara òun, èwo lẹ lè advise ọmọ kó key into to be attractive to connect with nínú fífẹ́?
Méjèèjì ló máa key into. One ní pé
Ìkan ló máa mú o. Báwo lọ báwo?
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ, ṣe rí, kò ṣe rí ẹni tí ó kọ́ṣẹ́ ọwọ́, education lè stop at any time, wọ́n lè dá ẹ dúró lẹ́nu iṣẹ́ at any time, but ṣe rí iṣẹ́ ọwọ́ ẹ tó mọ̀ ń ṣe yẹn, kò máa lè dójú tì ẹ́, kò sí nǹkan tí kò lè ṣe. You have to be creative. Then èèyàn gbọ́dọ̀ ní mọṣẹ́ ọwọ́. Ṣé Amẹ́ríkà yìí ni o fẹ́ máa lọ pé o fẹ́ gbálẹ̀, o lọ pèèyàn tó máa wá gbá, o fẹ́ kan cupboard ẹ àbí nǹkan kan tó ní tó just little thing tó jẹ́ pé kó kọ school ẹ̀ padà, ló máa lọ pèèyàn tó máa ní kó kọ́kọ́ san wọ́n san 500 tó fi máa wá wò kó, just to come and look? So iṣẹ́ ọwọ́ ò dí èèyàn lọ́wọ́ pé o fẹ́ fẹ́. Tí ẹni yẹn bá tó bá feel pé o wà attracted to that person, tó dẹ̀ rí pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, there is a lot of connection, there is a lot of agreement between both of you. Ẹ tí ì rí àwọn obìnrin tó yẹ pé masters ni, ọkọ náà masters, tó bá jókòó, ẹyọ kan nínú ọ̀rọ̀ tó máa sọ, they will never agree. Why are you get married to each other? Ẹ dẹ̀ rí àwọn tó jẹ́ pé ìyàwó PhD holder ni, ọkọ ò tiẹ̀ lọ secondary school. Kí wọ́n tí ọkọ tó sọ̀rọ̀ báyìí, ìyàwó ti ní, "Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, jẹ́ àṣẹ báyìí." Ó ti ń fi ọgbọ́n ti tẹ̀ sí ọkọ tí ní, "Ah, ìyẹn bó ṣe sọ yẹn la máa ṣe o." That they are connected. It doesn't matter. That's why I said both ni. It doesn't matter who.
Esma, Now Mo ti lọ mọ ibi tẹ́ ẹ̀ ń lọ. Kí ló fà á tó fi jẹ́ wípé nílẹ̀ Nàìjíríà, ilẹ̀ tó mọ́ lónìí, kí tẹ̀ sọ pé Áfíríkà, kí lẹ rò pé ó cause ẹ̀ téèyàn kan bá jẹ́ atọ́kọ̀ṣe, engineer, mechanic, àwọn tó ń ṣe POP tá a pè ní drywall ńbí, àwọn electrician, kí ló fà á tán máa ń wò ó wípé àwọn yẹn aláìní ni wọ́n, tán máa ń fojú tẹ́ńbẹ́lú pé iṣẹ́ wo ló ń ṣe? Tí ìyàwó yẹn á sọ pé, "Ah, electrician dẹ̀ ni o, daddy." "Ẹ́, electrician? Wà fẹ́ electrician?" Ẹ jọ̀ọ́, kí lẹ rò pé ó cause ẹ̀ ná?
Bàbá Òròpọ̀rẹ́, màá bẹ̀rẹ̀ pẹ̀lú education wa. Ṣe rí, a máa ń rò pé àwa educated and most of us, we are not. Ìyẹn ni first thing. Then ṣe wá rí àwọn tẹ́ ẹ̀ ń dárúkọ yẹn.
Ẹ má lọ, ẹ má lọ, ìyẹn deep gan o. Báwo lèèyàn ṣe lè mọ̀ pé òun wà educated àti pé òun ò wà educated?
Ẹ ṣe mọ̀ pé going to school does not make you an educated person, but when you pass through, when you allow school to pass through you, is when you become an educated person. Because ní school tẹ́ lọ yẹn, ìwọ tó lọ sí university, ìwọ tó lọ sí technical school, ìwọ tó lọ sí polytechnic, you all pass through school. Ní polytechnics, iṣẹ́ ọwọ́ ló ń kọ́ wọn ńbẹ̀, kò kí ń ṣe pé ìwé ló ń kọ́ wọn. Ìwọ tó dẹ̀ lọ sí university, iṣẹ́ ọwọ́ tí wọ́n lọ tó kàn lọ kàwé ẹ̀ ní yunifásitì yẹn, tó yẹ pé wọ́n kàn máa ń kọ́ sójú board fún ẹ ni, o ò rí nǹkan yẹn. Àwọn tó wà ní technical school, wọ́n ń rí, wọ́n ń ṣe, wọ́n ń fọwọ́ kàn. So both of you have passed through education period, ẹ jọ lọ kàwé ni. Àbí àwọn tó jẹ́ side road mechanic tó yẹ pé ibẹ̀ lọmọ yẹn ti lọ kọ́ṣẹ́, nǹkan tí ọmọ yẹn ń kọ́ nìwọ tó jẹ́ engineering student náà ń kọ́ ní class, but o ò rí mọ́tò rí, o ò gbé engine jáde, bẹ́ẹ̀ ló ò break engine. Why that boy is breaking the engine is the one that is really reading, studying, not you. Ìwọ kàn ń kọ̀wé ni, educational, you are just writing. So, but bíi pé àwa tí a jẹ́ ọ̀kàwé, tá a kàwé, a ti believe pé a ti fi English àbí kíkọ higher than ẹni tí ó ń ṣe ẹjẹ́, ẹni tó ń ṣe nǹkan yẹn gangan, nǹkan tó mọ̀ ó ju nǹkan tí àwa mọ̀ lọ. So, but àwọn wá bà nǹkan kan jẹ́, wọ́n bà association wọn, wọ́n bà á jẹ́, because irú wá ògìrì wá, ìwà táwọn gan wá ń wù, wọ́n wá sọra wọn di ẹni tó gbà tí wọ́n bá sọ pé ẹni báyìí pa ẹnu ẹ mọ́ o, àbí pàdé ẹ dé o, tó wá ní à kí ló dé ní Africans, because ní ibí báyìí, oníṣẹ́ ọwọ́ ló máa ń believe pé ó kàwé jù, because you are seeing that thing, you are doing it, you can make mistake and you can correct it. If I'm writing, mo read the computer science ní Ìlọrin University. Kí n tó fojú mi rí kọ̀ǹpútà. So ẹni tó ní computer village tó ń operate computer, tí bá ń sọ nǹkan fún un, tó bá ní, "Okay, you making too much noise, oya, come and operate it." Èmi tí mo lè sọ ni, mo lè sọ nǹkan tí ó máa ṣe lórí ẹ̀ fún ẹ, but mi ò lè tẹ́, mi ò mọ ibi tí máa lọ ńbẹ̀. But òun, ó mọ ibi tó máa lọ, because nǹkan tó ń ṣe nìyẹn. Èmi yìí, ibi tí òun ti ń tẹ nǹkan yẹn, èmi yìí ń kọ́ sílẹ̀ lọ́wọ́, mo yìí ń kọ́. Wọ́n ń kọ́ mi ní code, wọ́n ń kọ́ mi lélẹ́yìí, wọ́n ń kọ́ mi tọ̀hún. So we are different.
And àwa àwọn yẹn lọ gbéra wọn sí, bí màmá ṣe sọ, gbéra wọn ga pé they are important as ẹni tó lọ kà á.
Ẹ ṣeun. Now, ọ̀rọ̀ tí mo sọ yìí, ó mo mọ̀ọ́mọ̀ béèrè mọ̀. Ìjọ Ọlọ́run, tí n bá sọ pé ìjọ Ọlọ́run, mi ò sọ pé church nìkan o. Ìjọ oníṣẹ̀ṣe, ìjọ Kìrìsìtẹ́nì, ìjọ Mùsùlùmí, ìjọ Hindus, ìjọ Hare Krishnas and other and another, ìjọ pọ̀ rẹ́kẹrẹ̀kẹ. Mo rí wípé lọ́wọ́lọ́wọ́ táwọn lọ́wọ́lọ́wọ́ àwọn ló ń da àgbáyé rú, kí má kì í ṣe àwọn ló ń da ayé rú báyìí. Tọ́mọ kan bá wà tó bá kọ́ṣẹ́, tó jẹ́ oníṣẹ́ ọwọ́, tó jẹ́ pé mọ́tò ṣọ́ọ̀ṣì yẹn tán fi ń ṣe evangelism àbí tán fi ń ṣe àlùwàlá àbí nǹkan mímọ́ nǹkan tí ń pè é, tó jẹ́ pé ọmọ kan wà, òun ló tún mọ́tò yẹn ṣe, wọn ò ní rí ọmọ yẹn rárá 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 tó bá dọjọ́ ìṣòro kankan. Ṣùgbọ́n ṣé ẹ rí ẹni tó pera ẹ̀ ní kinní kan, lọ́ọ̀yà, dókítà kinní kan tó jòkó sórí, òun náà máa pè sórí àga. Ẹ jẹ́ kí n fi fídíò yìí hàn yín. Kí ni ìṣòro wa gan-an?
Ẹ wo pásítọ̀ tẹ́ ń wò yẹn, ẹ wo mọ́tò black yẹn, pásítọ̀ àtìyàwó ẹ̀ nìyẹn nínú mọ́tò. Pásítọ̀ àtìyàwó ẹ̀ wà nínú mọ́tò nínú òjò torí pójò rọ̀. Àwọn ọmọ ìjọ àwọn ń fẹsẹ̀ rìn nínú òjò. Yes, daddy. Oh my God. Pásítọ̀ ònu àtìyàwó ẹ̀ àwọn náà wà wájú nínú òjò torí pójò ń rọ̀. Pásítọ̀ àtìyàwó ẹ̀ àwọn ọ̀rá jókòó sínú mọ́tò tí wọ́n ń jẹ, wọ́n ń ṣe fàájì. Ẹ wo pásítọ̀ tẹ́ ń wò yẹn, ẹ wo mọ́tò black yẹn, pásítọ̀ àtìyàwó ẹ̀ nìyẹn nínú mọ́tò. Pásítọ̀ àtìyàwó ẹ̀ wà nínú mọ́tò nínú òjò torí pójò rọ̀. Àwọn ọmọ ìjọ àwọn ń fẹsẹ̀ rìn nínú òjò. Yes, daddy. Oh my
Ẹ rí sọ sí.
Bàbá Àròpọ̀rẹ́, bí mo ṣe wà yìí, even when I was in Nigeria, tójò bá ń rọ̀, mi kì í bá wọn torí bọ̀ o. Even kó jẹ́ pé wọ́n, because I was in brigade, tá a bá ń pe iṣẹ́, tójò bá ń rọ̀, gbogbo wa máa kó lórí line ni. Oníkálukú á lọ wá bí fa pamọ́ sí, ọ̀kan ní ká wá ṣe nínú church. Nítorí pé wọ́n ti brainwash, and that is what I'm saying about attraction kó tó di connection. Àwọn pastor máa ń brainwash èèyàn because wọ́n believe pé first attraction last long. Yàrá àwọn tó wà nínú òjò yẹn, níjọ́ tí pastor yẹn ń pè bóyá kan nínú wọn, òjò kékeré máa rọ̀, á lóun á nínú òjò yìí lòun ti wá mọ́tò yẹn, bóyá wọ́n gbé débì kan tó drop tó kàn ra rìn wọlé yẹn, á nínú òjò yìí lòun ti rìn wá, tóun wá ní kóun wá gbàdúrà fún yín. Á ní, "Ah, hey, pásítọ̀ yẹn, ah, ó rìn nínú òjò, ah, ní tó love Ọlọ́run ni o, màá máa lọ church wọn." Nítorí náà lẹ ṣe rí àwọn ìyá yẹn. Ṣẹlá wá rí àwọn màmá tí wọ́n wà ní òjò yẹn, tí kan nu wọn bá sick, pásítọ̀ ò ní gbé lọ sí hospital, talk less of pé ó máa rògùn fún un. Gbà tí pásítọ̀ ò dẹ̀ fẹ́ sick, torí ó mọ̀ pé tóun bá sick, tithe Sunday during the week, ó lè má jáde, torí ṣe làwọn ọmọ ọjọ́ máa náwọn fi ra tíì wá fún un, wọ́n fi ra Bournvita, tó dẹ̀ mọ̀ pé owó tó máa gbà ó máa ju iye yẹn lọ, so kò lè afford kóun wà ní òjò kóun sick. Then two, àwọn màmá yẹn feel, wọ́n rò pé ó yẹ káwọn ṣe ni. Ẹ wo àwọn tó ń lùlù yẹn, bí tó ti ń lùlù yẹn, kíní tó ń lù yẹn, ó lè ya, tó bá ya, ìjọ ló tún máa dáwó, àwọn ìyá tó wà nínú òtútù yẹn náà ló tún máa dáwó rà míì, kò ṣe pastor. So we have to use our brain. The moment you are connected to somebody, you must let your brain begin to work. Don't sleep.
God himself have said it. Don't sleep. You must watch and pray. Not praying, closing your eyes. You must watch. Because when you are praying, so many things is going on. Tó bá dijú ẹ, but tó bá rọra là lẹ́gbẹ̀ẹ́ kan, wàá máa rí gbogbo nǹkan tó ń go on. And our African pastors, Ọlọ́run má jẹ́ kí ìdájọ́ bẹ̀rẹ̀ látòrí gbogbo wa o.
Ẹ ní sùúrù mà, ẹ ṣeun. Ẹ ní Ọlọ́run má jẹ́ kí ìdájọ́ bẹ̀rẹ̀. Ṣé ìdájọ́ ò tí ì bẹ̀rẹ̀ ni àbẹ́ ẹ̀ ń retí ìdájọ́ míì?
Ẹ ṣe mọ̀ pé
Ẹ jẹ́ kí n fi kinní kan hàn yín.
Bíbélì
Ṣé ẹ rántí ọmọbìnrin kan, ọmọkùnrin kan lọ́jọ́sí? Mo lo fídíò ẹ̀ ńgbà kan. Ó sọ fún àwọn ìjọ kan nílẹ̀ Áfíríkà bí Nàìjíríà dẹ̀ tiẹ̀ ni. Ó ní ẹ sọ pé kóun invest sí ọ̀run, ó ní nǹkan ti dàrú. Last year ni o. Ó ní invest yìí òun ò rí kókó. Ó ní kán bá òun kó owó òun o. Ó ní gbogbo owó tóun dá ní school tóun lọ, ó lóun ò tiẹ̀ kí ẹ̀. Ó ní ṣùgbọ́n investment ẹ ní kó, ó lé òun ò lọ ìjọba ọ̀run mọ́. Ah! Ẹ ní kóun wá lọ síjọba ọ̀run. Ẹ̀yin gun jet kiri. Ah, ìjọba ayé yìí gan ẹ̀ tí ẹ̀ jẹ́ ká jọ fẹ́ máa fi gúgúrú àtẹ̀pà máa fi lò. Ẹ wá gbọ́, ẹ wá wò ó. Ó wá ṣe jẹ́ Áfíríkà ni wọ́n ti ń gbàdúrà jù, tó jẹ́ pé àwa gan-an la wá ń rùn pa.
Fund of his tithes because of the dire economic hardship he faced. Got a response from a pastor of the church, Pastor Ezekiel, who back in February admonished him, his name is Onyema, to seek forgiveness from God as well as help from the church rather than trying to blackmail the church. We took the story yesterday. It was back in February that it came out. I mean, it got a lot of reactions, by the way, but it says a lot. I mean, the only thing that I heard from that church, I mean, while I was doing my research, was just that admonishment. I don't know if this Onyema actually got help that you were proposing yesterday, but it brings me to my next topic about prayers and the church. Sorry, Pastor Ayo, we are going to talk about the church again today because a recent study by Statisense revealed data about the League of Praying Nations, which showed that 95% of Nigerians say that they pray daily. We are the second highest in the world, by the way, after Afghanistan. Well, let's take a look at the statistics of the top 9 countries of those who pray daily. Let's look at that. Here, look at that. Number 1 is Afghanistan. Number 2 is Nigeria, 95%. Then we have Algeria at 88%, Senegal at 88%, Djibouti at 87, Iran 87, Iraq 87, Niger 87, Indonesia. Then bottom 9, which is China at number China don't care about.
Don't care about
Can we pull up the other graph? Because I want to do another type of comparison. This one is prayer versus terrorism. Again, Afghanistan tops that list. And then there's another chart, if you can pull that up. Prayer versus corruption rank. Again, Nigeria is number 2. I mean, what does this say about our nation? Kayode, really quickly.
There's a lot of issues there, and it boils down to the fact that prayer alone is not the answer or solution. It is not the fault of churches. It is not the fault of anybody. If you fail to do the right thing, morals is more important. It is good to pray, but you can't just say that all you want to do is just pray, pray, pray. And with regards the gentleman from yesterday, I will say that guy still needs help. Every church that cares, everywhere I've been around the world, churches care about people. Churches create food and opportunity for people to come and feed. When a young man goes out there and saying, I am on my knees and I am praying that I don't want to go to heaven anymore, I want to go to hell because of his poverty, then it means that we should deal with his poverty issue, and that should be the help.
Kìrìsìtẹ́nì wọn kì í fẹ́ dìbò. Mo mọ ìjọ kan, mo forúkọ bò wọ́n láṣìírí, èèwọ̀ ni, ẹ gbúdọ̀ sọ̀rọ̀ ìbò lójú wọn. Wọ́n ní nígbà tí ẹni ibi bá wá ń direct ìlú, wọn á máa bínú. Àwọn kan sọ pé mùsùlùmí ló pọ̀ jù nílẹ̀ Nàìjíríà, irọ́ dẹ̀ ni. Kìrìsìtẹ́nì pọ̀ bíi rẹ́rẹ́, but wọn kì í dìbò. Ṣùgbọ́n wọ́n lè gbàdúrà fún Ísírẹ́lì, wọ́n lè pe Ọlọ́run Ísírẹ́lì kó dáàbò bò wọ́n. Eléyìí la máa fi ṣèlọ o. Ìyá wa, kí lẹ rí sọ sí?
Well, I would say that it is true prayer works, prayers answered, but the motive of how we make our prayers is what is going on. Ẹni tí I will say three things. Pastor tó pa èèyàn lánàá, tó bọ́ sórí pulpit, tó wá lóun ń pray. The holy temple has been defiled, is no more holy. So there's no prayer coming out of that place. Pé 15 minutes to kó jáde wá ṣe ministration ló ṣẹ̀ṣẹ̀ ní sex pẹ̀lú church member ẹ̀ kan nínú ibi tí ó máa ń tó tọ́nà òun ti ń gba àdúrà. So immorality bẹ́ẹ̀. No, kò ṣèbọn ni mò ń sọ o. So many ways tó fi ń pa àwọn èèyàn ní lára sìn.
Bẹ́ẹ̀ni.
So àdúrà irú ibẹ̀ yẹn ò lè gbà. Then pásítọ̀ tí a ti ṣí lójú, tá a jẹ́ kó mọ̀, tó níran wípé ilẹ̀ Nàìjíríà ò ń ṣe nǹkan tí Ọlọ́run fẹ́, ṣùgbọ́n torí pé ó ní ìjọ ní ìlú Haúsá tó ń mú owó tó pọ̀ wá, ó ní nílùú Yíbò tó ń mú owó tó pọ̀ wá, ó wá ń parọ́ pé Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká túbọ̀ gbàdúrà, á lè yí ọkàn Ọlọ́run padà. Gbogbo àdúrà yẹn kò lè gbà níwájú Ọlọ́run. So and àwọn pásítọ̀ wàásù ọ̀rọ̀ Ọlọ́run, bàbá àròpọ̀rẹ́. Ẹni tó bá fẹ́ gbọ́ ìwàásù.
Ìyẹn ni kẹ́ ẹ má sọ. À ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, ṣe àmọ́ pé èmi náà pẹ̀lú wọn. Kí ló dé tẹ́ ẹ sọ pé à wàásù? À ń wà á.
Bàbá àròpọ̀rẹ́, tí ẹ bá ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, mi ì tí ì rí pásítọ̀ tó kọ́kọ́ máa ní for a whole month, Genesis la fẹ́ treat, tó dẹ̀ bá sọ fún gbogbo àwọn pastors tó ń preach pé we are treating Genesis from Genesis to the end.
No, ẹ sọ pé ẹ rí, ó wà dáadáa.
Just
Bàbá yìí bá ń ṣe Sunday school tán máa treat Bible láti kíní.
No. Bàbá àròpọ̀rẹ́, in Sunday school, in the ministry, the ministration tó fẹ́ ṣe níjọ́ Sunday, Genesis la fẹ́ treat for a whole month. Ṣe rí nínú Genesis yẹn, there are so many messages tí àwọn èèyàn, tẹ bá béèrè lọ́wọ́ Kìrìsìtẹ́nì míì, tẹ bá sọ létí, á níbo ló wà nínú Bíbélì? Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣá.
Ó wà.
Because àwọn pastor wa, wọ́n á lọ síbi tí God said, "I will bless you in the morning, I will bless you in the afternoon, I will bless you." Kí ló fa blessing? They will not say it. Àwọn èèyàn wa kò dẹ̀ ready láti ka Bíbélì. Àwọn gan ready láti ka Bíbélì. Pastor wa sọ pé God will bless me in the morning, bless me in the afternoon, bless me. How will God bless you? What are the things?
Yé Olúbùnmi, ṣé ẹ mọ̀ pé bí nílẹ̀ òní tó mọ̀ yín, ṣé ẹ mọ̀ pé àkàìmọye church tó ń ṣe bí èmi ṣe ń ṣe, tó máa ń tó jẹ́ pé humanitarian, tó ń sanwó school àwọn èèyàn, tó ń fún àwọn èèyàn lóúnjẹ, tí kì í ṣe àwọn tó ń fowó ọmọ church gun jet kiri, ṣé ẹ mọ̀ pé ó wà?
Sá? Mo mọ̀ pé yẹn wà, but mo ń sọ wípé a nílò kí àwọn pásítọ̀ wa kán máa mú àwọn Bíbélì yẹn lẹ́sẹẹsẹ. Ṣe rí, tí wọ́n bá lọ sórí proverb alone, proverb kò ó ní Bíbélì kò gùn, kò pọ̀, but ṣe rí proverb yẹn, gbogbo nǹkan tí a lè fi yí padà, a lè fi yí wa, ó wà ńbẹ̀, tó yẹ pé á yí wa padà, á jẹ́ ká mọ nǹkan tí Ọlọ́run fẹ́. Ẹlòmíì ò mọ mind Ọlọ́run, ó kàn mọ̀ pé Ọlọ́run wà ní, kò mọ nǹkan tọ́lọ́run fẹ́. So nǹkan tó dẹ̀ ń ṣe, ó believe pé nǹkan tóun ṣe lọ́lọ́run fẹ́. So but a ní láti Wọn kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run dé góńgó bí wọ́n ṣe ń kọ́ wọn láyé àtijọ́. Kò sí psalm tí mi ò lè kà lórí mi. Kò sọmọ tẹ lè pè é sí kẹ́ni kó wá ka psalm lórí ẹ̀. But láyé àtijọ́ yẹn, wọ́n ń kọ́ àwọn èèyàn.
Láyé Láyé ìgbà yẹn ni mi rò pé ẹ mọ sáàmù kà mọ́ báyìí.
Ah, kò ì tí ì kúrò lórí mi o. Tí àwọn ọmọ mi tẹ bá pè wọ́n ní màmá.
Mọ́mì wa, Ká tó máa lọ, ẹ̀rù Ọlọ́run bà mí, ojú mi ò kúrò ní nǹkan kankan, mo dẹ̀ fẹ́ fi hàn yín. Kò dẹ̀ ń ṣe dandan káwọn èèyàn gbọ́ nǹkan tẹ̀mí Ọlọ́run tó ń fi sí mi lọ́kàn. Ṣé ẹ mọ̀ pé ta lèmi? Èmi iyẹ̀pẹ̀ lásánlàsàn yìí, èmi tí mi ì já mọ́ nǹkan kan, ta ni mí? Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí again. Ó ti tẹ́ ẹ̀ẹ̀mẹ́fà tí kíní ti wá sọ́kàn mi lénìí báyìí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn. Ó ti tẹ́ ẹ̀ẹ̀mẹ́fà. Kí lẹ ṣe rí àwòrán yìí? Mummy, mo dìídì gbé kinní yẹn sẹ́gbẹ̀ẹ́ wa ni o.
Bẹ́ẹ̀ni.
Pósí wa kọ́ o, kì í ṣe burial ground gbogbo àwa tá à ń wò ó ràn, kì í dẹ̀ ṣe burial ground.
Àmín Olórúkọ Jésù.
Kì í ṣe tọmọ, kì í ṣe takọ, kì í ṣe táyà.
Àmín o Jésù.
So ẹ má jẹ́ kẹ́rù ó bà wá o. Mo ti Torí mo mọ̀ pé èrò àwọn ènìyàn wa burú, but mo ti sílẹ̀ nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni bó dẹ̀ ṣe rí nìyẹn. So mo kàn fẹ́ jẹ́ kí á bẹ̀rù Ọlọ́run ni mo ṣe gbé kinní sẹ́gbẹ̀ẹ́ wa báyìí. Ìjọ kan, bóyá kí n gbé aya Oyèdélé kúrò ńbẹ̀ kó má máa bẹ̀rù, torí ẹ̀ pé èmi ti jingiri ń tèmi. Ìjọ kan ní gbogbo èèyàn láyé, àtẹni tó ń yànlú jẹ, àtẹni tó ń gbé ọmọ ọlọ́mọ tó ń fi sábẹ́, tó gbọ́kọ ẹ̀ tó ki orí ọkọ ẹ̀ babẹ́, tó mórí ìyàwó ẹ̀ tó kì í pabíyá, àtẹlẹ́yìí tó mú ọmọ ọlọ́mọ tó ń gba lábàrá lórí pápátápátá pátápátá, ọjọ́ kan ni wọ́n máa gbàgbé wa sínú kòtò bí eléyìí. Ṣùgbọ́n ẹ̀yìn yẹn, ṣé ó máa rí bí eléyìí àbí ẹ̀yìn yẹn máa dáa àbó máa tún dáa nídàkejì? Question tí mo fẹ́ kẹ́ ẹ béèrè nìyẹn. Ask yourself now, àwọn ọmọ tó ń tọ́jú yìí, kí ló ń fi sí wọn lọ́pọlọ? Ẹlòmíì, ọmọ ẹ̀ á dá láti school, kò ní kí nísàlẹ̀, kó mú wọ yàrá, kó rìn wòwò fún. A ní àwọn ọmọ ìlú òyìnbó bọ́n ṣe ń ṣe nìyẹn, ẹ fi wọ́n sílẹ̀, ayé ti kọjá ayé tìyẹn. Àwọn kan ní bàbá yìí tó tọ́jú ẹ̀, tọ́jú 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 tọ́jú, tó jẹ́ wípé wọ́n gbàgbé wọn. Àìmọye oko kòkó tó fi rán ẹ wá sílùú òyìnbó, ǹjẹ́ o mọ ibi tó kó bàbá ẹ wà? Dáhùn. Oko ìyá ẹ, ǹjẹ́ o mọ ibi tó wà? Ilé bàbá ẹ àti ilé ìyá tèmi, ta ló ń gbé ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́? Àwọn ọmọ àjòkúta mọ́mú mi. Ẹlòmíì, àní mo bá ẹnìkan fa wàhálà, àǹtí Tọ́pẹ́, ní 2 weeks ago. Wọ́n dẹ̀ gbé ilé bàbá wọn, wọ́n dẹ̀ gbé ta, àwọn Fúlàní dẹ̀ kún bẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, wọ́n kó tó machine lọ, wọ́n wá sùn síbẹ̀. A lọ fi nǹkan lé wọn dànù bẹ̀ ni. A dá owó yẹn, a bẹ̀ sí dá owó yẹn padà fún ara wa. Àwọn ènìyàn wà nílùú òyìnbó. Mo rí ẹni ní Canada ń bí báyìí, ó bí ọmọ, ọmọ tó wá bí kò fi wá sí, kò fi kò mọ, kò fi wọn fojú ẹ̀ mọ́lé. Ìyàwó ẹ̀ kú, òun ṣẹ̀ṣẹ̀ kú ní 2 years ago sí. Àwọn ọmọ yẹn, wọn mọ ibi tí ilé bàbá wọn àti ilé ìyá wọn wà ní Nàìjíríà. Ìyẹn ńkọ́? Ìjọ wo ni burial ground bàbá yẹn ò ní rí báyìí? Ẹ̀ ń sọ fún mi pé bóyá ẹni yẹn ò dáa, bóyá ẹni yẹn kú, bóyá ẹni yẹn burú. Kì í ṣe mo disagree pẹ̀lú yín. Kì í ṣe ẹni náà burú, ẹni ò burú là ń sọ yìí. Ó yàtọ̀. Béèyàn bẹ́gbúrẹ́ bá jẹ lọ, ó yẹ kó padà wálé. Bágùntàn bá jẹ lọ, ó yẹ kó padà wálé. When you see, look at this message that say attraction when United States Pojúdé. Ẹni tó bá dẹ̀ ń ṣiṣẹ́ àṣekú tí kì í lọ vacation, tó o gbàgbé wípé tó bá dọjọ́ kan, tó bá dọjọ́ kan pé bẹ́ẹ̀rì ó máa rí báyìí, ọ̀pálábá níwájú kò mọ̀ lẹ́yìn ọrùn. Máa sinmi, máa ro nǹkan míì. Èmi náà, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó bá èmi náà wí. Àǹtí Tọ́pẹ́, Àǹtí Tọ́pẹ́, aya bàbá mi Oyèdélé, tẹ́ bá ti rí pé mi ò sinmi, ẹ pè mí ṣàkíyèsí o. Ẹ̀mí ò Ẹ pè mí ṣàkíyèsí.
Mo ti gbọ́ sà.
Kò sí nǹkan kan tó wà nínú ayé yìí, òmúlẹ̀mófo asán gbà. N tó kù wá kù. Ẹni tó bá gbàgbọ́ ni o, kì í ṣe dandan. Àwọn ẹlòmíì ò gbàgbọ́. Wọ́n tó bá gbàgbọ́ wípé lóòótọ́ ẹnìkan sì ń bẹ tí ń gbọ́ àdúrà, ó lè darapọ̀ mọ́ wa kó o gbé omi ẹ, nítorí pé èmi gbàgbọ́ púpọ̀ wípé àdúrà ṣì ń gbà. Ibi kò ní bá wa tọmọtọmọ, àrùn kò ní sọ wá lọ́jọ́.
Àròpọ̀ ire mo fẹ́ láyé mi, Jésù. Láyé mi o. Kí lè wá ṣọpẹ́. Gbémi lékè o. Olóyún ọjọ́ pípẹ́. Ṣáàtì gbé kọ́ Jésù lọ́rùn. Kọ́ Jésù lọ́rùn. Ṣé iṣẹ́ lòdòjúrú ni? Jésù á bá ọ ṣe o. Ó di dandan. Tàbí ọmọ ló ń wá. Àròpọ̀ ìrètí jẹ́ tirẹ̀. Ṣé ìlọsíwájú ni? Jésù ṣetán láti bá ọ ṣe. Á bá ọ ṣe o. Àròpọ̀ ire mo fẹ́ Jésù wá gbé ọ lárugẹ. Ah, ìdẹ̀ra ti dé lórí ètò àròpọ̀ ire. Ìlọsíwájú máa dé o, ẹ jẹ́ ká ó fàyè ọ́. Àròpọ̀ ire mo fẹ́ láyé mi, Jésù gbé mi lékè, gbé mi lékè o, kí lè ṣọpẹ́ o. Àròpọ̀ ire mo fẹ́ láyé mi, Jésù gbé mi lékè láyé, kí lè wá ṣọpẹ́ o. Àròpọ̀ ire mo fẹ́ láyé mi, Jésù Jésù tèmi o, wá bá mi ṣe o, jẹ́ kí n ṣọpẹ́ o. Àròpọ̀ ire ni mo fẹ́ o, Jésù gbé mi lékè o, gbé mi lékè o, bàbá.
Ẹ jẹ́ kí á gbàdúrà. Kò síbi tí wọ́n ti kọ́ pé wọ́n dá omi o. Ṣùgbọ́n kò sí ohun tí ń bẹ nílẹ̀ alààyè tómi ò lọ́wọ́ sọ̀rọ̀ rẹ̀. Ẹ̀dá tó bá bómi jà á dòkú ká tó rí ìṣẹ́jú díẹ̀. Ẹran oko tó bá kọjú ìjà sí omi á dẹni ègbé lẹ́yẹ òsọkà. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Àpátápààrà ọkùnrin ogun. Ọba tí ọmọ kékeré gbójúlé tó ń ṣẹ́ gbogbo àgbà ogun. Òjò ńlá tí ń paná iná ibi ẹni ènìyàn gbogbo níbi gbogbo ní gbogbo àsìkò. Akrabantawéjì onímájẹ̀mú àìlópin. Ipá nínú ipá, agbára nínú agbára, ọ̀rọ̀ ńlá táyé kan ò lè dá dọ́wọ́ iṣẹ́ dúró, ó dọwọ́ rẹ lónìí. Ògo ni fún Ọlọ́run lé òkè ọ̀run.
Hallelujah.
Mo padà sínú ìwé Psalm 29 o. Ẹ fi fún Olúwa, ẹ̀yin ọmọ alágbára. Ẹ fi ògo àti agbára fún Olúwa.
Àti
Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa níwà ìwà mímọ́. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run ọ̀gá ògo sàn àrá. Olúwa ó ń bẹ ní orí omi púpọ̀. Ohùn Olúwa lé agbára, ohùn Olúwa lé ọlá ńlá, ohùn Olúwa ó fa igi kédárì Lẹ́bánánì ya, ohùn Olúwa fò pẹ̀lú bí ọmọ màálù, Lẹ́bánì Síónì bí ọmọ àgbọ̀nrere. Ohùn Olúwa ya ọwọ́ iná. Ohùn Olúwa mi aginjù Kédáṣì, ohùn Olúwa mi aginjù Kédáṣì pẹ̀lú ohùn náà ni mò ń sọ sínú omi ọwọ́ rẹ màmá tọwọ́ tèmi. Ohùn Olúwa lé ó mú agbo àgbọ̀nrín bí. Èyí tó túmọ̀ sí wípé gbogbo ibi tó ti dí, ẹ̀yin tẹ̀ ń wojú Olúwa tọ́mọ ò sí, àbí ẹ̀yin tán sí oyún mọ́ nínú, àbí tó o kàn lóyún ògo ò rí bí, o kàn lóyún tráfù sínú ni. Wọ́n bí sà, ó kàn lóyún dọ́kúmẹ́ǹtì sínú ni, dọ́kúmẹ́ǹtì náà ò dé, wọ́n kàn kó kàn postpone ni, ó kàn ń ṣiṣẹ́ dànù ni, o ò lè padà sílé, ó kàn lóyún ohun rere ni, o ò rí bí. Ó fi igbó díhàn àti nínú tẹ́pìlì olúkúlùkù sọ̀rọ̀ iṣẹ́ ògo rẹ. Gbogbo oyún rere tó o ní sínú lónìí, ẹni bá gbàgbọ́ lèmi pẹ̀lú ẹjọ́ ń gbàdúrà, kì í ṣe dandan, ìbá jẹ́yọ ẹnìkan, ìbí èèyàn méje ni wọ́n sọ pé àá tí ó ní nǹkan tẹ́ ń lò ní bàbá àròpọ̀ rẹ. Mo ní àá, àdúrà tá a ti ń gbà lórí rédíò tí yìí ṣogún ọdún. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń Olúwa dóhun ẹ̀ mọ̀. Olúwa sì jòkó ní ìsàn omi. Bẹ́ẹ̀ ni sà, Olúwa jòkó bí ọba láéláé. Olúwa yóò fi agbára fún gbogbo àwọn ènìyàn rẹ̀ tí wọ́n gbàgbọ́ nínú àdúrà àtàwọn tí wọ́n ó tún wá padà gbàgbọ́ nínú rẹ̀. Olúwa yóò fi àlàáfíà, ìbùkún, ìṣerere, ìgbéga, ìrànlọ́wọ́, ìdúrótì bùsí fún gbogbo ẹnikẹ́ni tó gbàgbọ́ nínú àdúrà rẹ̀. Níbikíbi tó o bá wà láyé, iná ọmọ ò ní jó ọ.
Àmín Jésù.
Omi ìbànújẹ́ tí wọ́n máa ń bù fún yàn án mu. Níbi tọ́dún yìí kù sí lórúkọ Jésù, ẹlẹ́dàá rẹ kọ̀ ọ́.
Àmín Jésù.
Ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì tólúwa dóhun ẹ̀ mọ̀sá.
Orúkọ Jésù.
Àìsàn wo ló ti ń bá ọ fínra tán ti test ẹ tó wá jẹ́ pé káìsàn náà tó pa ọ́, ó ti ń kú lọ díẹ̀díẹ̀? Wọ́n bá pè é ní cancer, wọ́n bá pè é ní jẹjẹrẹ, wọ́n bá pè é ní kí anything at all, nítorí pé ẹ̀mí àìrí lorúkọ tárùn ń jẹ́. A sọ ní orúkọ lónìí, ẹ jáde níbi kọ́lọ́fín yín.
Àmín.
Ẹ̀rù máa pa àwọn àlejò, àlejò kẹ̀dẹ̀rẹ́ èyí tí a kò rí, ẹ̀mí àìrí lorúkọ tí wọ́n ń jẹ́. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí Olúwa dá ohun ẹ̀ mọ̀ lónìí.
Orúkọ Jésù.
Gbogbo ibi tí ayé ti dè ọ́ mọ́ àbí tó dera rẹ mọ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu rẹ, lórúkọ Jésù, agbára àánú kó tú ọ kalẹ̀.
Àmín Jésù.
Bó o ṣe ń gbàtúsílẹ̀, o ò ní wọnú ìdè. Èmi náà mi ò ní wọnú ìdè, gbogbo wa ò ní.
Àmín Jésù.
Ẹni bá sọ pé ká wọnú ìdè, ó yá, lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mọ́, kó fi ẹ̀mí ara rẹ̀ dì.
Àmín Jésù. Àmín Jésù.
Lóru òní, òru tó sùn lẹ́yìn àdúrà ẹ sà, lórúkọ Jésù Olùgbàlà, ó yá, lọ lálàá ìṣẹ́gun, lọ wọnú lọ rí ìrànlọ́wọ́, lọ rí àánú gbà.
Àmín Jésù. Orúkọ Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ibikíbi tọ́rọ̀ rẹ ò ti lójúmọ́, lórúkọ Jésù, kọ́rọ̀ rẹ ó lójú.
Orúkọ Jésù.
Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Èyí tí mo wí lónìí kò lè rí kó má rí bẹ́ẹ̀, nítorí pé kí ni?
Àmín Jésù.
Agbára méje ní kó rí bẹ́ẹ̀, èdìdì méje ní kó rí bẹ́ẹ̀, ìtànṣán méje ní kó rí bẹ́ẹ̀, ìṣú ọwọ́ ní kó rí bẹ́ẹ̀, ọ̀pọ̀ ní kó rí bẹ́ẹ̀, adé ẹ̀gúsí èdìdì rẹ̀, ohunkóhun kò padà.
Amen. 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 Amen.
Èyí tí mo wí lónìí ó ti dàṣẹ. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run.
Àmín
Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Bó o bá ní Bíbélì sọ́dọ̀ rẹ, lè gbá mọ́ omi yẹn o.
Àmín.
Tó bá fẹ́ níjọ́ mi, tó bá ka sáàmù jẹ́ fún ẹ níṣẹ́ wòlíì yẹn, ó máa ń lágbára lọ́pọ̀. Tó bá ka sáàmù tán, wàá gbá mọ́ omi ẹ̀, wàá gbá mọ́ kọ́ọ̀pù tó fi ṣe, bó dẹ̀ jẹ́ bàsíà ni. A sọ pé, "Ah, èwo tún nìyẹn? Ṣé kinní kan tún nìyẹn ni?" Ṣé o mọ̀ pé Áfíríkà làwa, wòlíì dẹ̀ lèmi, wòlíì tó dájú, kì í ṣe wòlíì pẹ̀rẹ̀kẹ́ o. Bóyá pẹ̀rẹ̀kẹ́ mi múyà ní tèmi. Bá a bọ́rọ̀ bá yẹ̀yẹ́ bá dé, a lè ṣe yẹ̀yẹ́. Bí jàǹgbara bá dé, à jẹ́ jàǹgbara. Wòlíì o, ìyẹn sọ pé Ọlọ́run pè èèyàn, ìyẹn ò sọ pé kéèyàn má ya pátá díẹ̀. Àìmọye ìpátá wòlíì tó wà nínú Bíbélì. Mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà. Ẹnìkan ń bẹ ní orí ìdùbúlẹ̀ àìsàn. Omi yìí dẹ̀ máa ṣèṣẹ́gun nínú ayé ẹ̀ o. Bí ohùn Olúwa bí mo ṣe ń gbọ́ nìyẹn o. Ẹni yẹn ó kú oríire o. Nǹkan yẹn ń yọ ọ́ lára lẹ́nu nínú ara. Ọlọ́run dẹ̀ sọ pé a ó tú u sílẹ̀. Ìwọ ò ṣe lọ jẹ́ kẹ́ni yẹn kó tiẹ̀ fìgbàgbọ́ mu omi yẹn ná. O ò ṣe try ẹ̀ wò. Tó bá ṣeé ṣe fún wèrè sà, téèyàn ò rí rí tó mu omi orí rédíò báyìí tára ẹ̀ dẹ̀ yá. Mélòó mélòó ni tèmi pẹ̀lú tiẹ̀? Ṣèbí ìgbàgbọ́ nìkan lánàá pé ìwọ ṣáà ti gbàgbọ́ nìkan, ìwọ yóò sì rí ògo Ọlọ́run. Ìbànújẹ́ ayé kò ní darapọ̀ mọ́ gbogbo wa lórúkọ Jésù. Ìyá wa, Aya Oyèdélé, ẹ dágbére fáwọn aráalé.
Kí n tó dágbére, ẹni ẹ máa fún wa ní
Mo wà pẹ̀lú yín.
Ẹni tá a bá ti gbàdúrà sómi tán, ká gbé Bíbélì wa, kí lẹni ká fi Bíbélì wa máa ṣe?
Mo dẹ̀ ti sọ, ṣé network yìí gbé yín lọ ni? Mo ní mo ní Ok, mo ní ní ọ̀pọ̀ ìgbà tá a bá gbàdúrà báyìí, ó lè má jẹ́ báyìí gan, torí mo jẹ́ nìkan tó jẹ́ pé tí n bá ṣe nǹkan, mi ò ń fi pamọ́.
You are out of the place for a while.
I'm so like to be open. Iṣẹ́ wòlíì ni. Téèyàn bá ka tó bá ka sáàmù sómi, ó lè receive ẹ pé ṣé ẹ mọ̀ pé ẹ̀mí ìmọ̀ ẹ̀mí yàtọ̀ wà. Wọ́n lè ní kó ka sáàmù sómi, wọ́n lè má sọ fún ẹ pé kó o gbá mọ́ ike yẹn àbí kíní, wàá gbà bóyá ike omi ni wàá gbá mọ́ nígbà mẹ́ta. Ẹlòmíì á sọ pé kí ló tún kí nìyẹn ń túmọ̀ sí? Ojú mọ́kọlùgì nìwọ ní. Gbogbo wòlíì kọ́ ló lè sọ pé ẹ ṣé ẹ mọ̀ pé àwọn wòlíì kan á gbàdúrà pé káwọn kan níṣòro káwọn lè máa kó. So kò sí ẹni tí ò lè connect mọ́ Ọlọ́run, but iṣẹ́ wòlíì, I'm a spiritual person. Kí ẹ̀mí pastor, ẹ̀mí kíní kan gbà kan àwo kan, gbogbo oyè tán dẹ̀ ń jẹ nínú wòlíì, doctorate ní gbogbo ẹ̀ láti fún wa, but ẹ lè rí láyé kí n kọ title, mi ò bá yàn ṣe. So nǹkan tí mo mean nìyẹn mà. But tẹ́ bá ń sọ̀rọ̀ pé wòlíì tá a pè láti ọ̀run, nǹkan tí mo túmọ̀ sí nìyẹn. Ẹ ṣé. Iṣẹ́ wòlíì tó le ni. Mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà ní tèmi. Ẹ dágbére fáwọn aráalé.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mọ́mì àti dáàdì wa tí wọ́n bá wa ṣe ètò lónìí. Mo gbàdúrà wípé bá ṣe fẹ́ wọnú ọ̀sẹ̀ tuntun yìí, ṣe mọ̀ pé èèyàn kan ló kọ́kọ́ rin ọ̀sẹ̀ tuntun yìí kọjá, òun ni Ọlọ́run wa. Ó mọ ibi àti ire tó wà níbẹ̀, gbogbo ire tó wà níbẹ̀ lórúkọ Jésù ló máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. Ṣé wàá rí ibi ibẹ̀, á fi ẹ̀jẹ̀ ọmọ ẹ̀ tó ta sílẹ̀ lórí cross, á fi wẹ gbogbo ibi yẹn, á fi wẹ̀ kúrò.
Ẹnìkankan wa ò ní kú nínú ọ̀sẹ̀ yìí o. Wọn ò ní gbé wa gbìn, wọn ò ní kó ẹsẹ̀ wa rọ́ sí ibìkan ní hospital, wọn ò dẹ̀ ní wá wa tì lórúkọ Jésù. Ní next Sunday tá a bá padà, gbogbo wa la jọ máa padà, à tún ríra wa láyọ̀ àtàlàáfíà.
Àmín Jésù.
Mo ní pé ẹ ní blessed week. The Lord will be with everybody.
Ẹ ṣeun. Lágbára lọ́wọ́ Olódùmarè, ṣé tá a bá pè yín ní ọ̀sẹ̀ tó tún bọ̀, èmi gan, in fact, agídí orí ọ̀fẹ́ ni mò ń lò, ìyá wa, mi ò ní tàn yín. Ṣùgbọ́n nǹkan tó bá ti jẹ mọ́ ti pé ká ṣe nǹkan fún ọjọ́ ọ̀la àwọn èèyàn, mi like kí n máa fi ṣeré. Mo dúpẹ́ o. Ojú ò ní tì yín o.
Àmín Jésù.
Gbogbo wa a ó ríre bára ṣe o. Bàbá mi Waziri Jinadu.
Àmín Jésù.
Àmín, àṣẹ wàá. Ìyá wa Evelyn àti gbogbo àwọn tí mi lè dárúkọ lónìí, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ikú pè wá, a ò jẹ́, àrùn pè wá, a ò jẹ́ o. Ìbànújẹ́ pè wá, a ò jẹ́, ìjì ayé pè wá, a ò jẹ́ o. Ṣùgbọ́n nígbà tí ire porúkọ wa, bẹ́ẹ̀ ni a dá wọn lóhùn. Ó dàbọ̀.